Mo rẹ́rìn sà.
Àbúrò máa rẹ́rìn rè. Àìrí ẹ̀ jẹkún ọ̀bọ. Ẹ̀ní ẹ̀dẹ̀ ó lè padà di ẹkún fún ẹ̀sìn sìn. Àbúrò kò ya wèrè ṣá. Ó láyà o. Òwò wà ní wá ń ka mọ́. Àbí òwò wà mọ́.
Ṣẹ́gun. Mo máa ń wá bí dáadáa.
O ti máa wá ka mọ́lé tẹ́lẹ̀, o ti máa gbèsè mọ́lé tí máa ṣe abẹ́rẹ́.
Arọ́ iná.
Àbí mo.
Scholarship ló wá fún mi.
Tó bá tún dún bẹ́ẹ̀, mo lè ní kó má mi mọ́. Mo ti pẹ́ sọ̀rọ̀ ni. Jẹ́ kó jẹ́ dialogue. Tí bá ní kó sọ ló máa sọ. Ó máa farabalẹ̀ wo mo bá lọ́rọ̀ sí. Kí ni tiẹ̀? Mo ń gbọ́ ẹ̀jáde. Sọ̀rọ̀ ọjọ́ tó gbé tọ́ mi. So máa ka mọ́lẹ̀ tipẹ́tipẹ́ àbí? Ẹ̀rù ò bá ẹ mọ́. Ẹ́ bóyá ojú ẹ̀sìn kan ṣí ajálẹ̀ kó dẹ̀ ẹ́ ó ṣe ẹ̀jẹ̀ tó pàṣẹ.
Ẹ̀gbọ́n mi.
Àbúrò Ṣẹ́gun.
Scholarship ló mú wá fún mi. Ẹ tèmi náà.
Scholarship.
Fún tèmi náà, ẹ̀wọ̀ ẹ̀wọ̀.
Máa wá bí o ṣe máa wá fún lẹ́tà àti pé àbí.
Rárá.
Mo rò pé mọ̀ mí ní ẹ̀mọ́ mi.
Ìyá ẹ̀dá tí wọ́n bí wa. Wàláì lásán ni mo fún ẹ. Tí bá ti jẹ tó bá ti jẹ lọ́mọ àlè ní ó yá kó ṣùgbọ́n náà.
Ẹ̀gbọ́n mi náà wà. Scholarship ló mú wá fún mi. Ṣe bọ́ lélẹ̀, ṣe bọ́ lélẹ̀. Mo máa pa ọ́ fún yín. Kó lè da tèmi yóò.
Bí a gbọ́ báyìí.
Ọ̀gá mi. Ẹ̀gbọ́n mi náà wà.
Máa bá etí a máa hó. Ọmọ àfi scholarship gba pátá díẹ̀. Wèrè ìjà bẹ́bẹ́ tó wọ̀ tátẹ́gùn fẹ́ sókè yẹn kó lọ wọ́ ṣòkòtò tó kù sábẹ́ sí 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 bóyá wà yẹn. Máa já sí o. Máa ní ẹ̀bí kó kú.
Ẹ̀gbọ́n, kí ni mo ṣe fún yín náà? Ẹ kó lè bá dá fún mi ní innocent ṣe wá náà. Kó lè bá dá fún mi ní.
Bẹ́ẹ̀ni ti sọ́run. Òpònú kí ló ń lu àdá fún ẹ? Ṣó bàjẹ́ fún ẹ tẹ́lẹ̀ ni? Ó dà kó pònú ni ẹ. Gbogbo fọ́mátì làwọn náà ti lè rí o. Kó láti ẹ̀ kó máa gbọ́. Àwọn náà máa mú nọ́fẹ̀ẹ́ lọ bóbìnrin lé pé bá mú fún a máa fìyẹ́ gbọ́ pátá díẹ̀ ni.
But scholarship lẹ́lẹ̀ náà.
Máa bá etí ẹ̀, máa ya scholarship yẹn dànù, máa fà ya. Àwa tó máa ń rán àwọn àbúrò àwọn obìnrin kọ́ lọ bá àpò obìnrin wá lé wọn tó máa wọlé bí ọ̀rẹ́ tó máa mú jáde lábẹ́ mọ́mí àti jáde ẹ̀ tá máa lọ yìn bá jiná tù. Tó wá dé bí gbogbo ẹ̀rọ àwọn náà ti lè rí. Omi kò tí ẹ̀ sẹ́jọ́ mọ́. Àtàlejò ọkùnrin, àtàlejò obìnrin, any one of them gbọdọ̀ wá wọn gbé mọ́. Láyé!
But why?
Mi ò fẹ́ rí any àlejò kó wá Ó bó sọ ọkọ̀ bá gbé mi lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀? Kí ni? Kí ni mo ṣe fún yín gan-an?
Ìjà kò ní ṣá. Ẹ ṣe èmi tó àbúrò pọ̀ pàápàá tó máa bèrè lọ́wọ́ mi dápò ìyá wèrè. Wọ́n máa bá sọ, wọ́n máa gbómi lẹ́nu scholarship ìtàn fi gba pátá díẹ̀. Aláìní làákàyè.
Ọmọ tó ti bàlágà, tó ti bàlágà lẹ́ ń ṣe bí ọmọ wọ́. Àgbà nìyí, ẹyẹ ṣòro bí èwe o, ṣẹ́gbọ́ o. Ọmọ ẹni kò lè dára títí ká fi ṣaya.
Màámi. Màámi ọ̀wọ́n. Mo ti gbìyànjú. Àmọ́ ó ti sú mi. Mi ò rò wípé ọmọ tẹ̀bí ní Ṣẹ́gun mọ́ ọ. Ṣe ló ń fìyà jẹ mí? Màámi, I miss you so much. I miss you. Àmọ́ ìyà yìí bá jẹ mí fógún ọdún. Ìyà yìí bá jẹ mí fún ọgbọ̀n oṣù. Mo mọ̀ kó máa padà lẹ́yìn mi. Màámi, ó ti sú mi. Ó ti sú mi. Mọ́mí, I miss you so much.
Ọláyínká,
Ah.
èyí tó ti sọ yẹn ti sọ. Gbogbo ohun tó sọ ló ti gbọ́.
Irọ́ wọn ò ti gbọ́, wọn ti gbọ́, ti sùn. Ìgbà tó wà láyé, mi ò lè bá ọ sọ̀rọ̀ pé ẹ fi mí lè jẹ́ kí n bá màmí sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, wọ́n ti sùn mí. Bóyá kó náà kúkú mú mi. Kí kúkú tẹ̀lé wọn tó yẹ kí wọ́n ṣẹlẹ̀.
Wọn kì í sọ bẹ́ẹ̀. Àwọn ti dòkú, wọ́n ń ṣe tiwọn lọ́tọ̀.
Ó ti sùn.
Ìwọ ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ. Ìyàwó mi Àdùkẹ́, iwájú tó kọjú sí kò dáa, ẹ̀yìn tó fílẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́ o. Mo fẹ́ kó lọ bá mi kó sínú Ṣẹ́gun. Kò Ṣẹ́gun mọ́, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi o. Bá mi kó sínú ẹ̀, àárín àwọn ọmọ ẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́ o. Kó o wẹ̀yìn abiyamọ kì í sùn, kì í sùn kó pẹ́pẹ́pẹ́ o. Ó yá, dìde ńlẹ̀. O ò ní kúkú kan bí kò ṣe yíyẹ.
Ah, ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Èyí tó ti sọ yẹn tó yá, fi kìíní yẹn lẹ̀, fi fúláwà yẹn lẹ̀.
Mọ́mí, I miss you so much.
Ó ti rí ẹ, ó ti rí ẹ.
Ó ti sú mi, ẹ jọ̀ọ́.
Ó yá, dìde, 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 kó nìṣó. Nìṣó kó nìṣó, a ní ò nìṣó, ti tó. Ti tó, ọkọ mi.
Ah, lọ́wọ́.
Ìrèsí ọmọ wòyíra. Wòyíra kó má bàa rẹ ẹrúkẹrú. Ẹrúkẹrú abilala lẹ́nu.
Ojú yín lè, ojú yín lè, ó lè koko. Yeah. Mo lójú yín lè bọ̀dá, ojú yín lè, ó lè koko. Ọmọ tó ti bàlágà, tó ti bàlágà, lẹ́ ń ṣe bí ọmọ wọ́. Àgbà nìyí, ẹyẹ ṣòro bí èwe o, ṣẹ gbọ́ o. Ọmọ ẹni kò lè dára títí ká fi ṣaya. Mo ní pé ọmọ ẹni kò lè dára títí.
Mo ní kí bá yín gbóúnjẹ wá náà.
Kí ló ṣe?
Rice àtẹ̀wà ló wà ń bẹ̀.
Rice àtẹ̀wà?
Bẹ́ẹ̀ni.
Ẹja ló ẹja wà ní.
Ẹja wà ń bẹ̀.
Ẹja kíká. Ẹ tó bá ti wà fẹ́ gbóúnjẹ wá náà sí náà, ṣé o ṣáà rí pé fátì mu wà? Àwọn tó kù tó bá rí gbogbo oúnjẹ wá sí, wá fẹ́ ganu sí.
Ẹ má bínú mọ̀ pé
ó lè fẹ́ mi nìkan wá tí ẹ gbé síta wá pè mí kí wọ́n gba oúnjẹ mi wá tó wá lórí wèrè yẹn ti yọjú. Gbé kọ́tọ́ ní kò gbé tó ń yọjú wèrè kiri, òjúgbọ́n oúnjẹ ò ti ń ganu sí. Wèrè ẹ fẹ́ tí gbóúnjẹ. Ah, madam ló ń bọ̀ tí wọ́n tó máa ṣe fún mi. Ah, mi fẹ́ ṣe báyìí o, mi dẹ̀ lè kó mi sìn. Mi fẹ́ gbóúnjẹ sí.
Ṣé kí bá ń gbé lọ
Má gbé lọ tá sílẹ̀ jẹ́ ẹ ah. Ah.
Ẹkùn.
Yẹ́wà.
Ó ti bóúnjẹ wá, ṣé ń dómìnì?
Irọ́.
Ẹ̀gbọ́n mi, mo ti lọ.
Ẹ̀bọ́n tó dọ̀tí dúró tó ní gbogbo mọ́tò mi dẹ̀ ló ti ń lọ. Gbogbo mo fi ah mo ní ah ẹ ẹ pẹ̀lẹ́ ẹ kúṣẹ́.
Ká fi ṣaya o.
Dábìí kan dábìí ẹ.
A ní kò ní sọ lẹ́nu iṣẹ́, madam tún dé, ọba ẹ lórí ẹjọ́ ń bí.
Olórí burúkú ni o ṣáà máa dúró tó máa bá yí ẹ̀jẹ̀ lọ lọkùn tó yíra jà jẹ́ máa tán tí mo ṣọ́jà lóru.
Báwo ni? Báwo ni? Lady tó wà nínú ilé pẹ̀lú Ṣẹ́gun yẹn, ó ṣe.
Àbúrò ẹ̀ ni mà, ọmọ bẹ́ẹ̀ máa ń wà ní àbúrò ẹ̀ ni.
Pé fún mi.
Ẹ fún mi lówó.
Mi ìnáwó fẹsẹ̀ ni màá rí ẹlẹ́tà mú bọ̀ jàre jáde ó yẹ o, ó máa jáde sí. Wèrè kí ló ń tẹ́ bẹ́ẹ̀ yẹn? Akílẹ̀ tó wà jáde.
Madam ní kó wá, madam fẹ́ rí ẹ.
Madam fẹ́ rí mi.
Àwọn fẹ́ rí ẹ.
Ṣé kò sí?
Mi mọ̀ o.
Rárá mà, àbúrò bọ̀rọ̀ Ṣẹ́gun ni mo jẹ́, omi kì í ṣe ìyàwó wọn o. Ìyàwó wọn kẹ̀.
Àbí ìwọ ni Ọláyínká?
Bẹ́ẹ̀ ni mà.
Nice to meet you. You're such a pretty girl.
Thank you, ma.
So, báwo ni iṣẹ́, báwo ni life in general?
Kò síṣẹ́ mà o. Actually, ìwé ló wù mí kà, àmọ́ kò ságbára. Bọ̀dá Ṣẹ́gun lè ti sọ pé kí n ní sùúrù, so.
Anyway, má worry. Èmi àti ẹ̀gbọ́n ẹ̀ á sọ̀rọ̀. Á wá nǹkan ṣe sí.
Ẹ ṣé ma.
Àbí o ò fẹ́ kí n bẹ́gbọ́n ẹ sọ ni?
Ah, mi ò.
Kò fẹ́ kó dàbí ọ̀rọ̀ obìnrin sóbìnrin. I understand. I ti wrote were written all over you. Anyway, kò sí wàhálà, rí mi lọ́fíìsì later. so We can talk about it.
Okay, ma. Ẹ ṣé gan Ma. Thank you so much, ma.
Eh?
I'm so grateful.
No problem.
Ẹ ṣé ma.
All right, darling.
Thank you, ma.
Take care of yourself.
Akin.
Ọlọ́run, ìyá níyì, akọyin pọ̀ gan-an. I swear to God Almighty. Ẹ gbàtẹ́ wọn kékeré, ó ṣọ̀ fún mi pé akọyin máa ju bẹ́ẹ̀ ṣe wáyé lọ. Because ẹ ti dàgbà ń sìn, ẹ tó ń fi ẹ̀ fíìsì sí. Mo ti wà ń bí ń sìn, ó ti ń tó like 2 hours tí mo ti ń dúró dè yín pé tẹ bá ti ṣe tó ń bẹ̀ yẹn o, kájọ mẹ́sẹ̀ délé, tẹ bá yẹ délé, tẹ́ para ń ròyìn ni kí n máa ń ṣe kí ni kí n máa ń ba gbogbo.
Dúró, dúró, dúró. Láìdé.
Ẹ.
Ṣé ò ń gbé kòló ni àbí kòló ló ń gbé ẹ?
Ah.
Jọ, ọjọ́ wo lèmi pẹ̀lú ẹ bẹ̀rẹ̀ love tó fi di pancakes, ó wá ń dènà dè mí lójú ọ̀nà?
Ìyá níyì, kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Ah, ṣé ẹ fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ka scope kan tó ń ṣẹlẹ̀ ń sìn ni?
Irú scope wo nìyẹn?
Èmi Láìdé, ok, mi ń gbé súnmọ́ yín sí pé kájọ máa wà, kájọ máa rò pọ̀, ẹ understand pé.
Wọ́n olórí burúkú ni máa gbá etí ẹ o.
Why?
Ó yá wèrè ni. Ó ṣépè fún wa ni. Jọ wò mí dáadáa. Tí n bá tètè bímọ, Ṣé mi ò ti ní bírú ẹ lọ́mọ?
Èyí tẹ́ sọ yẹn mo ò ní gbà. Nígbà tẹ́ bá yẹ ti dáyé ẹ máa ti bírú mi. Ẹ jọ, ṣé how old are you? Ọmọ ọdún mélòó lẹ́yìn gangan? Ṣé lè bí 37 years ni?
Lọ béèrè lọ́wọ́ Google.
Ṣé lè bí 37 years ni?
Mo ń sọ fẹ́ pé kó lọ béèrè lọ́wọ́ Google.
Nàìjíríà lè máa ti máa ń ka gbogbo àwọn numbers yẹn kún o. Tẹ́ bá dé ìlú òyìnbó bẹ́ẹ̀, àwọn fẹ́ girama.
Lọ́jọ́ ìwọ tó ti jẹ nkanu tó ń bú ẹ ládùúgbò. Ìwọ tó ṣì rí òbò tó lò lọ tó ní lárí. Ìwọ ń kanu fún mi.
Bí ti bá wò.
Ó ti já wèrè lórí ẹ̀ ti dàrú o.
Ṣe bẹ́ẹ̀ yìí jẹun kánú? Ẹ̀yà kájọ fọwọ́ wẹwọ́ kọjọ mọ́.
Láìdé, ṣé wèé mi báyìí wà ní?
Ẹ wo love mo bá yín sọ, mo love yín gan Ọlọ́run.
Máa gbá etí ẹ o. Wàláì, máa gbá etí ẹ. Tó lórí burúkú ni ẹni. Èmi máa padà bá ti jẹ́ lọ́dọ̀ rẹ̀.
Kí ni mo ṣe o?
Èmi máa padà bá yí ẹ jẹ́ lọ́dọ̀ rẹ̀ tó ń fún ẹ lóúnjẹ tó fi ráyè ṣe kótókótó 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 ló wọ́n ń kẹnu sábírù mi. Ṣé pé bẹ́ẹ̀ lọ tó sàbúrò rẹ̀? Àbí bẹ́ẹ̀ kọ́?
Kí ni ẹni fi ṣe báyìí?
Má worry. And again, let me tell you something. Jẹ́ kémi jẹ́ first and the last tó máa máa dá mi dúró, tó máa máa bá mi sọ jargons lẹ́nu. Ìjọ tó bá tún wáyé, wò ó, bóyá yín ni máa fi ya tattoos ẹ lára.
Kí ló ṣe tẹ̀ ń ṣe báyìí?
Má sọ fẹ́ nìkan kan, orí ẹ ti dàrú.
Ṣé mo tí mo kí ọkọ?
O? Ha!
Ṣé mo tí mo kí ọ débẹ̀?
Orí ẹ ti dàrú.
Cloud nine ẹ mú mi
Lọ bá àwọn àǹtí ẹ, lọ bá àwọn àǹtí ẹ ńlé kó máa tọ̀ síbẹ̀ fún wọn. Òpònú àìràdà orí rádaràda.
Ẹ jọ sí ẹ accuse mi pé mo toast àbúrò ọ̀rẹ́ mi. Ẹ jọ, kí ni ẹ̀ṣẹ̀ tó wà ń bẹ̀? Ṣé nǹkan burúkú ni mo ṣe ni? Mo toast àbúrò ọ̀rẹ́ mi pé mo fẹ́ máa fẹ́.
Ṣé ni mo fi ń wẹ̀?
Nǹkan tó bad ni mo ṣe kí n toast àbúrò ọ̀rẹ́ mi ni.
Èmi
Ẹni tó ní pé nǹkan tó bad ni mi ṣe. Ìyá ní ìyá ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ understand mi.
Ọmọ ẹni kò lè dára títí ká fi ṣaya. Mo ní pé ọmọ ẹni kò lè dára títí ká fi ṣaya o. Yeah. Ọmọ ẹni kò lè dára títí ká fi ṣaya.
Wọlé, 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 wọlé.
Ẹ káàsán ma.
Báwo ni?
Fine ma.
Kí ló dé tí mo ní kó yọjú sí mi ní the other day, kó yọjú sí mi ní ọ́fíìsì, o ò dẹ̀ yọjú sí mi, mi ò dẹ̀ mọ̀ wá tó kúrò lọ́fíìsì?
Ẹ má bínú ma, iṣẹ́ ló fà á.
Iṣẹ́? Iṣẹ́ bíi ti báwo? Ó sọ fún mi pé kò ṣe anything ni now. Ṣé o fẹ́ lọ sí school mọ́ ni?
Kò rí bẹ́ẹ̀, iṣẹ́ ilé náà ni, kò ṣe kò rí pé mi ò fẹ́. Ẹ má bínú.
Iṣẹ́ ilé. I think there is something you're not telling me. Eh? Okay, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. This time around, rí dájú pé o wá rí mi.
Okay ma.
Like, it is important for you to come and see me.
Yes ma.
Hmm?
No problem ma. Ẹ ṣé gan ma.
Ṣo gbọ́?
Yes ma.
Okay.
I will come. Yes ma. Ẹ ṣé gan ma. Thank you so much.
Take care.
Yes.
Rí dájú pé o wá rí mi.
I will come ma. Any nice day ma. Thank you.
Àtiwọ́ náà.
Yes ma.
Àbúrò mi kàn ṣí ẹ lóore kankan. Ṣe bọ́ńdà àwọn lèmi ti ń ṣiṣẹ́ jọ? Kí ló dé tí wọ́n rán èmi tí mo jẹ́ ọkùnrin lọ sílùú òyìnbó kí n lọ ṣiṣẹ́? Ìwọ lè ṣiṣẹ́ tẹ̀mí máa ṣe ni. Ìwọ ò lè fa shift, o ò lè ṣiṣẹ́ mẹ́ta pọ̀. Ẹ ṣe ìwọ lè dúró from 6 p.m. di 10 a.m. àárọ̀ ọjọ́ kejì kó má gba owó pàáwà òtútù yẹn kọ́? Ẹ mélòó lé lẹ́tì ẹ, mélòó lágbára ẹ? Kí ló tọ̀ ọ̀rọ̀ èmi tó yẹ pálá àánú ni wọ́n lóòótọ́ tí ẹ̀wọ̀n lọ fẹ́ rán? Why? Kò sóore tó bá ṣe fún ẹ jẹ́ ara jókòó síbi ká máa jẹun wa jẹ́jẹ́ jàre. Àwọn yẹn lẹ̀ òkèlè gbẹ̀mọ̀ lálàáfíà ni o. Kò sí nǹkan táwọn ẹ fẹ́ ọ́fà ẹ rárá.
Bọ̀dá mi, kí ló máa wò ó? Woman yìí, èèyàn gidi ni wọ́n fẹ́ help mi ni now. And this is an opportunity for me. Mi lè máa gbé bíbá títí ayérayé now.
Kò ń ṣe opportunity ni fún ẹ, opportunity in disguise náà pé irú ẹ. Kò sí nǹkan fẹ́ ṣe fún ẹ. Wo, tó bá débẹ̀ yẹn, ó dà ìwọ bí wọ́n pè ní ìwọ lọ́fẹ́ mú ẹ lọ. Option méjì ló máa fún ẹ. Tó bá ní kó lọ tà ló wá ní Libya. Tó bá dẹ̀ lọ bẹ̀ yẹn, àtàǹpàkò lásán báyìí lọ́ fi ń tì bójú ara ọmọ ìlú tó fi bá ní. Mo sọ fún ẹ ní ó wá fún ẹ ní target per day, so ọkùnrin mẹ́wàá máa gorí ẹ kílẹ̀ tó ṣú. Wá wọ́n orú skin and nature tó ní. Ìwọ rẹ baby fat ló kó sẹ̀kẹ́ yìí, wọ́n rò pé bẹ́ẹ̀ ló ṣe dàgbà sí ni. Ẹ kọ́kùnrin wà wá mú ẹ pẹ̀lú skin àti nature ẹ, kọ́ máa mà ẹ, kọ́ máa jì ẹ, kọ́ máa rún ẹ, kọ́ máa lá ẹ, kọ́ máa fọ́ ẹ, kọ́ máa wú ẹ. Kí ló fẹ́ kù? Wàá dí bẹ́tà, wàá dóògùn, wàá sọ ẹ́ di gíràn, wàá dàbí aṣọ tọ́fọ̀ tí ó lè wọ́, wàá kó bó bí abẹ́ abúrà àwọn sọ́ọ̀sì òjá rí sọ. Jókòó kó máa jẹun bí lọ́wọ́ nǹkan tó gbé káríyà rè kó lọ dáná fún wa. Lọ ẹ́.
Ẹ jọ̀ọ́, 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 jọ̀ọ́ náà. Ráṣẹ́gun, kí ni mo ṣe fún yín gan? Gbogbo olóyè tó fẹ́ help mi láyé, ẹ máa ń díbẹ̀ ní every time. Kí ni mo ṣe?
Èmi.
Ah, ìkà ní ìkà. Bẹ́ẹ̀ ni ìkà ní yín. Kí ló dé?
Lẹ́nu ẹ.
Ah, ah. Every time báyìí náà ni.
Kò sí nǹkan tó sọ tó rí sọ. Ó lè pè mí níkà, ó lè pè mí lórúkọ tó bá wù ẹ́ láyé.
Kí ni mo ṣe fún yín?
Ọ̀bùn ni wọ́n tó bá kí ṣọ́ọ̀bù tó yẹ kí kọ́ọ̀bù ẹ̀ sùkún lé wa tó yìí.
Ìwọ náà wọ jàǹkárò.
Nǹkan tí mo bá yín sọ́kọ̀ nìyẹn.
Inú wa kí wọ́n lọ Ẹ̀kọ́ má lè clean ilé obìnrin bìnrin wọlé wọlé tó ń gbé.
Sọ́kọ̀ nìyẹn.
Tó bá yàn olórí ẹ bàjẹ́ ni Yínká, èmi lè èmi jẹ́ ọ̀nà fún èmi.
Ẹ wò ọ̀rọ̀ Yínká àti Ṣẹ́gun.
Wọ́n tiẹ̀ ó lọ iléèwé tó fẹ́ lọ, àbí kì í sọ̀rọ̀ iléèwé yìí náà ni? Àní ò fọkàn ẹ balẹ̀ wá kàwé.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ òwe kọ́ leléyìí o, mi ò kàn sọ nǹkan kan fún yín ni. Ẹ wò, mi ò lè ká iye ìgbà tọmọ yìí ti wá fi ẹjọ́ ẹ̀gbọ́n ẹ̀ sùn. Tó bá ti rí nǹkan rẹ̀ báyìí, ó máa block ẹ̀, kò ní jẹ́ kó bọ́ sí òun lẹ̀gbọ́n ẹ̀, òun ló ń láṣẹ, òun ló ní gbogbo kínní. Àwa ní gbà o, àní gbà.
Àní gbà o.
Mi ìwà
Nǹkan rẹ̀ leléyìí yóò ṣeé ṣe.
Ó lóun ti rí ẹni tó fẹ́ràn òun lọ́wọ́.
Mo ti rí. Mo ti rí woman kan tó yẹ kí mo bá pàdé ní ibi iṣẹ́ wọn. Wọ́n lè ti promise mi pé àwọn máa ràn mí lọ́wọ́. Àwọn máa rán mi lọ school, wọ́n bá mi sanwó school yẹn àti everything. Mi lọ sọ fún bọ̀dá Ṣẹ́gun. Wọ́n ti ẹ̀ ní gbà. Mo ṣe pé kí wọ́n sọ fún un pé.
Wọ́n ló máa
bẹ́ẹ̀ mọ́, kò ní gbà kíni. Báwo ni wọ́n ṣe mọ̀ pé ò ní gbà?
Máa gbọ́. Máa gbọ́ o. Sórí ohun tí àwa àgbààgbà tá a bá jókòó báyìí tá a rí, ẹ̀yin kéékèèké tẹ́ ẹ bá gàkàbà ẹ rí o.
Ẹ lè rí rárá.
Sórí bá a ṣe bá ọ̀rọ̀ ìbọn, a máa dìde lọ bá a wá bẹ́ẹ̀, a tù á bá sọ̀rọ̀, ó máa gbà.
Ó máa gbà.
Ó tiẹ̀ ti ń gbà lọ́wọ́. Ṣó máa rí wa, ó máa lóhùn ọ̀rẹ́ èèyàn.
Kí ló dé?
Ṣọ́lá àbúrò bàbá mi.
Sókè bí kíní. Ó máa gbàjáre, a máa lọ, a máa bá a sọ, ó máa gbà. Ó máa gbọ́.
Tó bá lọ, ẹ jọ̀ọ́, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
Fọkàn ẹ balẹ̀.
Ẹ má sọ fún wọn pé mi mo ní pé kí wọ́n bá wọn, ẹ jọ̀ọ́.
Ṣá wá jẹ́ bí ọmọdé ni. A jẹ́ bí ọmọdé, àní sọ fún.
Kò lè mọ̀ rárá, kò lè fura pé wọ́n lọ sọ fún wa.
Àní sọ fún. Ṣùgbọ́n Délẹ̀, àní sọ fún.
Dìde, dìde, dìde.
Ìwọ fọkàn ẹ balẹ̀, ó máa gbà.
Fọkàn ẹ balẹ̀.
Ó máa gbà.
Ẹ̀yin màá mi rè o.
Ojú ẹ̀ rè Ṣẹ́gun lẹ́ bàbá mi.
Ojú yín gún régé o.
Ọmọ alágbàríkà.
Kò sẹ́ni tó máa rẹ́yìn méjèèjì tó máa ní ìbejì ti bọ́ lára yín o.
Bí wọn náà máa tó fi jọ wá.
Àmín.
Ibi ilé wa ló ní ìbejì. Ìwọ náà máa tó.
Àmín Ọlọ́run, àmín. Ẹ pẹ̀lẹ́ mà.
Lẹ́ bàbá
Eléyìí tí mo rí yìí, ó dá mi lójú pé ó máa nídìí.
Wọn ló mọ̀. Kò tiẹ̀ wá ń ṣe pé nǹkan tó le, mo mọ̀ pé kékeré ni lọ́dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ tá a bá wà ní pé àbúrò ẹ̀ ló ṣàlàyé ọ̀rọ̀ kan fún wa o. Ó dẹ̀ ti ń ṣe láti bí ìgbà púpọ̀ díẹ̀ sẹ́yìn. Àmọ́ eléyìí tá a wá torí ẹ̀ wá yìí, àrípò ní kókó. Ó ní gbogbo ìgbà tí nǹkan rí bá ti dìde fóun báyìí, ò ní jẹ́ bọ́ sí. Ó lóun máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí tá a wá yìí náà kì í ṣe pé wá bẹ́ẹ̀ jà o. Ó ní ká bá òun bẹ́ẹ̀. Kò jọ, ó ní olóore tó dìde yẹn. Ó ní kò yọ̀ǹda lórí ọ̀rọ̀ òwe òun, kò jẹ́ kó bọ́ sí.
Ìyá Rónkẹ́, má tiẹ̀ dá lóhùn. Eléyìí ò ní sùúrù ni. Ìwọ mọ̀ pé àgbà tó bá ní sùúrù,
ohun gbogbo ló ní.
Ṣẹ́gun, máa ní sùúrù, mọ̀ bẹ́ẹ̀ ọ́ ni. Mẹ́bí nǹkan rẹ̀ ló gbé wa, a máa jẹ́ pé nǹkan burúkú ni.
Ọlọ́run tiẹ̀ ní ṣe wọ́n lọ́mọ ìyá Haúsá. Ọmọ ìyá ni yín.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Máa ní sùúrù gan o.
Abiyamọ ni yín o.
Bẹ́ẹ̀ni.
Abiyamọ tó tọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó ní àgbà òní wà lọ́jà kò rí ọmọ tuntun tó ṣe bí òwe fún Àmín, àmín.
Wá rí mi pa.
Gbọ́ Olúwa, kí ló dé? Kí ni mo ṣe? Ṣé ẹ̀ṣẹ̀ mi ni? Àbí ẹ̀ṣẹ̀ àwọn òbí mi? Ó lè dáríjì mi. Bó lè dáríjì mi, kò lè kúkú pa mí. Kó pa mí. Because I'm tired. I'm fed up. I'm tired of being in this cage. Cage ni mo wà yìí. Ó dẹ̀ sọ ẹ̀gbọ́n mi dọ̀tá fún mi. Kí ni mo fẹ́ ṣe? I'm tired. Please just kill me. Kí kúrò bá àwọn òbí mi. Because I can't take it anymore. Kí ló dé? Ṣẹ́gun lílé àbọ̀ ọ̀tá. Ọ̀tá mi gan ò ṣe báyìí fún mi.
Because tí wọ́n bá nírú yín lẹ́gbẹ̀ẹ́, ó léèyàn, àbí kí ló lérò kò léèyàn.
Mi ò gbọ́.
Ó lérò ni kò léèyàn. Ẹ̀dàmọ́ ilé ayé yìí, owó kan tó kù ọ́, ẹni ọwọ́ tó bá dilẹ̀.
Òun ló rẹ́ sọ.
Ọwọ́ tó bá dilẹ̀ lè ṣe ń yá lónìí mà.
Ìtumọ̀.
Ṣẹ́rí kẹ́dà wà láyé. Ó dẹ̀ láwọn ọmọ tó jẹ́ tó gọ̀lọ̀tọ̀ lọ́nà fọmọ kẹ́ dáadáa.
Àgẹ tó bí tó rú bí ọmọ méje yẹn, ó wá di pé bí a kò tiẹ̀ sí kan nu wọn tó lè ṣí ṣọ́ọ̀bù fún bá a ti ń ta sweet and ta orógbó, bó tẹ̀ jẹ́ pé ọ̀tá vice water ní tó dilẹ̀ báyẹn, ẹ máa ráyè kẹsẹ̀ lẹ́sẹ̀, máa dá sí tí ó bá Ó dà pé yìí ni mà.
Ṣé kìí ṣe mi ló bá wí? Ah ah, ó bàjẹ́.
Mi ì jiyàn.
Ṣẹ́gun, ó bàjẹ́.
Ẹ ní sùúrù lẹ́jẹ̀ ńláńdì, mi ì jiyàn pé mi ìbàjẹ́ bàbá ẹgbẹ́ náà láwọn tọ̀dọ̀ yìnyẹn náà tọ́ dáadáa tó yẹn ni kò yẹ kó wọ́ọ̀sì tó ibi pé ah, ẹ wá kẹsẹ̀ àwọn yẹn wà bí iṣẹ́ ara àwọn ẹgbẹ́ tó yìn gbálẹ̀ pẹ̀lú lọ́mà.
Owó nígbà ó bàjẹ́ tán, ó balùmọ̀.
Wo Ṣẹ́gun, ṣé o mọ̀ para tèmi ò yá? Mò ń rògùn lò nígbà tí mo sọ fún ẹ, ebi gan ń gbá lórí mi.
Mo rí náà rẹ̀.
Mọ́ tó máa sọ̀rọ̀.
Tí ò bá gbá ẹ̀ ní wájú wájú ẹ̀rọ ọjọ́ tẹ̀rù yẹn because àmọ́ tó kàn yín, àwọn tẹ́ ẹ bí ẹ̀rí wọn tọ́, ṣé ilẹ̀ bá mi tọ́ láti kékeré?
Kọ̀ wá sí ọ̀rọ̀ tó tiẹ̀ lé.
Ọ̀rọ̀ ẹ ti jẹ́ sẹ́ ẹgbẹ́ tó ń jáde.
Ó bàjẹ́.
Ẹ̀yin náà bàjẹ́ mọ̀.
Kí ló ń ṣe ẹ́ gan? Kí ló wà láyà?
Kí ló ṣe yìí? Kí ló ṣe yìí?
Ó gbé sùn mí ni.
Kí ló ṣe yìí gan-an? Àti mo tọ́ ẹ mi ò tọ́ lọ́wọ́ bí mi wá yín wá ilẹ̀ wá bí.
Ó ju ẹ̀gbọ́n mi.
Ẹ jókòó sílẹ̀ yìí.
Ó ju ẹ̀gbọ́n Àwa náà ní.
Mi ò lè jọ̀wọ́ àwọn ológọ̀. Ọ̀làmọ́jọ́ yìí lẹ́yìn lẹ́yìn yín wọ́n pa ẹ̀rí bẹ́ẹ̀ yín wọ́n lọ́lẹ̀.
Àwọn wo lórí?
Ẹ lọ jàre kẹ́ kó mi jàre.
Eléyìí ò ṣọmọ.
Èmi gbà mí ìjiyàn. Mi ò jiyàn.
Ó ní ìyẹn wọ́n soríire lójú ẹ̀.
Àmì wọ́n ṣe àmì ẹlọ ẹṣẹ́ àlọ́ ẹlọ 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 ká lè fíìtì jàre. Ọmọ mi ẹ̀kọ́ dùn wa. Ẹ lọ mà jàre jẹ kó mi jàre. Ẹ ti ẹ lọ ẹ lọ jàre kẹ ẹ lọ.
Ó wà lára ẹ̀.
Àdúrà létà mà.
Òun náà ló ṣe lè fi lé bàbá ẹ̀.
Mo gbà ẹ ṣe.
Ó wà lára ẹ̀rọ játijàti.
Èwo lẹ́yìn jogún? Èwo lẹ́yìn jogún?
Agbójúlógún.
Èwo lẹ́yìn jogún? Àkàrà tàbí sí wọn rẹ̀ túbọ̀ wá aṣọ òpè méjì inú kọ́bọ̀dù. Ká máa rántí bọ̀dọ̀ láti kú tí ká lè máa sunkún. Kò sáṣọ lé mọ́. Mọ́mí o ti ń kọ́ bó o. Ẹ lọ fọ́. Ó ń bọ̀ bí wọ́n ṣe ẹ̀jẹ̀jẹ̀ náà fi wá ṣe ìyá fún ta ni. Ìgbà àárín ìgbà tó jú pọ̀ ṣe wa ni.
Ṣé mi ò wá bàjẹ́ báyìí? Ṣé tèmi ò wá tà báyìí? Ó lè jọ, ó lè jọ.
Ẹ̀dọ́ ẹ̀dọ́ náà, Yínká, wàláhì ó máa jẹ ìyà, màá tún jẹ́wé ìyá. Yínká, màá nù ẹ́ bí kò kú ni. Owó mẹjọ rò, ó ti mọ̀ kó lẹ́bí sí. Àfà.
Ah, Ṣẹ́gun.
Iṣẹ́ àbá nǹkan kan.
Ọlọ́run.
Ó máa lè bẹ́ẹ̀ ni. Bọ́n òkú bí Adébá ti rí ẹgbẹ́ mi kan máa fi wọ ọkàn létà ni.
Ah, wo.
O rò pé wọná.
Wọ náà Ọlọ́run, ó ṣe gan. Oúnjẹ yìí wà pa gan.
O rò pé tèmi dùn yàtọ̀. Owó ata yẹn tán ni.
Àbẹ ní kó tí mọ̀ pé ebi ti ń pa mí gan.
Ìgbà wálé bí òpá iná. Ọmọ àrè má sọ̀rọ̀ síbí nítorí ìdàgbé ìrẹsì. Gbogbo gúrò bá tún yẹ̀rì ìtẹ̀kalẹ̀ ní ẹlẹ́wà ìwọ.
Ìjọba tó fúnyàn ló ń jẹ báyìí. Kò sọ̀rọ̀ tí yàn ní fi tí
Ìjọ òní mi fún ẹ lóúnjẹ náà, ìjọ òní kì í gbọ́ ọ̀rọ̀ bóyá gbọ́ náà kú yé wá. Ọ̀rọ̀ àti ìyá àti iṣẹ́ àtúnjẹ nìkùn ó máa ẹ̀
Tọ́lọ̀ bá gbàdúrà tiẹ̀ dáadáa ní ṣé yẹ kó máa rí yẹn rò.
Mo máa rí irun ọkọ mi, alágbára má mélòó kọ́ lèmi. Àhà, mo rí irun.
Mo ti ń dèrò lọ́dọ̀ ẹ̀.
Yọ́kọ́ náà ń gbàdúrà tiẹ̀ náà, dandan ni kọ́ máa bọ̀wọ̀ ni. O gbàdúrà kó bọ́yọ̀ láyé ẹ̀.
Má ṣe bọ́ ẹ̀.
Àhà.
Ṣẹ́gun, wàhálà ẹ̀ pọ̀.
Mo gbà.
Lórí ká má parọ́, mo sí ẹ̀. Ìwọ̀nba tán ṣe kán tó lọ, wọ́n gbìyànjú gan.
Ṣe.
Ah! Wọ́n kọ́ Yínká bọ́n ṣe ń dáná.
Lọ́wọ́ gbogbo wa ni. Débi kan bá fa pọ́ọ̀tù àmàlàmọ́ra. Àwọn òrùn lórí náà, ó máa fẹsẹ̀ dín nígbà tí wọ́n mọ́ra kọ́lá kọ́lá kọ́lá.
Oúnjẹ ń jẹ oúnjẹ tiẹ̀ ni. So fẹ́ fi oúnjẹ tiẹ̀ sí fẹ́ fi wé ti Yínká.
Iye ọjà tèmi ẹ̀.
Manage ẹgbẹ́ rẹ̀. Jórí ọkùnrin tó bá gbé Yínká sílé. Ah ah.
Alálùbáríkà ọkùnrin.
Ó yẹ kó consider rẹ̀ as a lucky man.
Bẹ́ẹ̀ni, àtẹ̀jẹ́ alálùbáríkà tó ti lé wa tó níṣẹ́ lápá tó náà ti gbàdúrà ẹ̀ tí ò ń tọrọ jẹ kiri lọ́nà àdarí sọ́dọ̀ ẹ̀. Òwúrọ̀ sì fẹ́ òwúrọ̀ sì gbé.
Nǹkan tó mọ̀, mo rí Yínká yẹn, Ọlọ́run tó bá yẹ̀ wò, àwọn ẹgbẹ́ tó belong sí, àwọn ẹgbẹ́ tó máa ń pín orí yẹn.
Ọkọ mi.
Tó bá dé ilé ọkùnrin tó wà ńlẹ̀ tí ò ní ₦1, I can bet with you pé bọ̀bọ́ yẹn máa ṣoríire.
Ok, power lifter ní Yínká, ó kàn máa lift ẹ̀ up. Olùsí ọkùnrin tó wà lẹ́ẹ̀ ló ṣe iṣẹ́ kọ́ òun dìde. Kí lọ́kùnrin yẹn wà lẹ́ẹ̀ sí lẹ́lẹ̀ làwọn ẹgbẹ́ wa?
Kó kí sọmọ Yorùbá o.
Egun ni mí, o ṣe àkómi ó ń kómi. Wọ́n máa lọ ilé ẹ̀sìn wa, ikú nìkan kọ́ ló yọ ọwọ́ ẹ̀ láwo, màá yọ owó ẹ̀ láwo bó ṣe wà ẹ̀gbọ́n tí ẹ̀ ọkọ̀ fún jẹ́ ẹlẹ́rọ tó wà ń kìsà, ó dé bí òní ẹ tó bá fẹ́, ó máa ń gbéyàn sókè.
Kí ló dé ṣẹlẹ̀ tó ń
Ó ti wọ́n kọ́ mọ̀ fún wa lẹ̀. Pẹ̀lú ọmọ ẹgbẹ́ power lifter. Aláyé jẹun mo kó bóyá ṣe dànù.
Ṣẹ́gun, mi ò, ok, èmi ló ń fi pé mo fẹ́ fẹ́ Yínká.
Tàbá fẹ́ fẹ́.
Sori Ṣẹ́gun, mo máa láìkẹ́ ẹ̀gùn, mo máa ń cast hope.
Mo jágàn.
But then, ó fi pé irú Yínká yẹn, èmi Láìdé, your own good friend, family friend. Tí Yínká bá wà ní custody mi, tí mo ń ṣalákòóso ẹ̀, tí mo ń understand, tí o fi pé it will be a very good thing to happen.
Kò sí tó dáa.
Like o jìnnà sí.
Ọlọ́run, kò sí tó dáa tó bọ̀ rántí kinní kan. Ikú nìkan kọ́ ló máa ń yọwọ́ yàn láwo. Mi máa yọwọ́ ẹ̀ láwo kọ̀mpútà.
Kí ló ṣe ẹ́?
Kí ló ṣe ẹ́?
Ó bẹ́ẹ̀ yóò sọ̀sọ́ kó sọ jáde, kí ló sọ tó fọ́tọ́? Ìwọ kẹsẹ̀ díẹ̀ family friend. Ṣé tó bá òkè tóbi bá rí ìwọ báyìí pẹ̀lú condition tó wà tó bá propose sí ẹ̀wọ̀n náà dé ìgbà kan fẹ́.
Kí ló ṣe ní tó sọ báyẹn? So you are against Yinka tí Yinka bá bẹ̀rẹ̀ sí pé òun àti Bọ̀dá Láìdé.
Ẹlẹ́dàá ìyá wa, bàbá wa tó ti lọ, mo kọ̀, kò ní jẹ́ kó rírú ẹ̀ fẹ́.
Ṣé Rí èmi àti ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ìwé ń sọ̀rọ̀.
Ó yà sandika. Ẹ ká kò sí.
Ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ ẹ̀, so ó lè no àbúrò ẹ̀ ò lè kí.
Kò ní dáko má ní mẹ́tọ̀ ni, kò ní dáko náà kò má rí yàn, kò sí bí èyí fẹ́ burúkú rí yàn kan mọ́, mo fẹ́ pàṣẹ ní kó má bàa jò. Ọlọ́run fẹ́ lẹ táyà ni.
Ṣé tọ́lọ̀ bá gbàdúrà ẹ̀, ṣé yẹ kó máa rí yẹn rò?
Ẹ à máa rí ro because mi ṣe alágbára máa ń bèrò bàbá ọ̀lẹ.
Èmi náà sì máa bo ẹ̀.
Nígbà wo?
Ọ̀rẹ́ mi, kí ló ṣe
é? Ó mọ torí ẹ̀, ó máa ti sún sẹ́yìn kọ́nà peace.
Ìdílé.
Ló kàn fi jẹ́ Àwọn Ewu ò kì í ṣe nǹkan kan jẹ́ tó wọ́n rojọ́ jù.
Owó ẹ̀rẹ́ ìwọ ńkọ́? Ó léwu lórí ìsìn.
Tó bá bí ẹ̀rọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ká tó wáyé sọ̀rọ̀ wà láì mo lè tutọ́ sóúnjẹ yẹn.
Má bínú, má bínú, má bínú.
Máa kẹlẹ̀. Ìṣó máa dákẹ́. Tí ó máa fọ́ká sórí ẹ̀ báyìí.
Mo ti dákẹ́, mo ti dákẹ́.
Mo ya wèrè ṣá.
Mo ti dákẹ́.
Wọ̀ nínú ọmọ mi fa.
Ọ̀rẹ́, àjọ ń ṣọ̀rẹ́.
Hi. Hello, how are you? Hello.
Good afternoon.
Please, I'm heading to number 15, Thomas Lane.
Ẹ ti kọjá bẹ́ẹ̀ o. In fact, ẹ máa ní àti padà sẹ́yìn o.
A máa ní láti padà sẹ́yìn.
Yes, ẹ̀yìn ló wà. Yeah.
Okay. Okay. But, excuse me. Má bínú. Jọ̀ọ́, ṣé mo lè gba àkókò díẹ̀ nínú àkókò ẹ̀? Má bínú sí mi.
Ẹ wo, èmi ti mọ nǹkan tẹ́ fẹ́ sọ already. Ẹ má bínú, mo ń kánjú.
No.
I have to go.
No. Ó mọ nǹkan tí mo fẹ́ sọ. At least. Ṣé àdúgbò yìí ló ń gbé ni?
Bẹ́ẹ̀ni, I live around.
You live around. Okay. I would love to see you some other time.
I'm sorry, I have to go, please. Mo ń kánjú, ẹ ní bínú.
Oh, please. Then just give me your name. At least I can know your name. Like I said, I'm Femi, so.
My name is Yinka. Olayinka.
Olayimika.
Can I go now, please?
Are you serious?
Yeah.
But àdúgbò yìí ló ń gbé ṣá.
Yeah, I live around this.
Ah. Màá wọ ẹ̀ kan. Ó gbé ládùúgbò yìí. Màá wọ ẹ̀ kan. Ọsàn yóò gbúdọ̀ lọ, ọsàn yóò gbúdọ̀ lọ mọ́ mi lọ́wọ́. Ó pọ́n, ó máa dùn.
Ọ̀rẹ́, àwọn kan ló lànà, àwa la lẹ̀ ní Ọlọ́run ọba ló lọ́la, kọ́lọ́n ká mára àwọn tó máa rọ́lá tó dẹ̀ máa lọ ọ̀la. Look, the downfall of a man is not the end of his life. Kí ló dé tó wá ń rẹ̀ pẹ́? Ọ̀rẹ́ ń ṣọmọ lóko bẹ́ẹ̀ ní àlè sí pẹ̀lú òkú ẹ̀. The fact pé o ṣubú rí kò mí ìbò lè dìde. Ah, ìwọ rẹ̀, you are young with a sound mind, able body. Iṣẹ́ wa bọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n á rora ẹ̀ pé wọ́n á kárí bọnú. Kò yẹ kó lè tó gbogbo extent yẹn náà rẹ̀. Ok, tó bá wá ronú dé extent kan tó wá di àìsàn sí ẹ lára, jọ tíṣẹ́ bá dé, health wo ló fẹ́ fi ṣiṣẹ́ náà? I mean, don't give up on life. I mean, the future is bright. I mean, shake it off.
Ó ṣẹ́gun.
Yeah.
Ó ṣẹ́gun, mo appreciate it.
What are friends for?
Ó kàn ti fẹ́ máa sú mi náà ni. Ìwọ náà mọ̀ pé ó ti ṣe díẹ̀ tí mo ti lé òṣìṣẹ́, tí mo dẹ̀ ń wáṣẹ́ káàkiri. Mo ń gbìyànjú. Adìẹ mi láàgùn, ìyá rẹ̀ ni kò jẹ́ ká mọ̀.
I know.
Kò síṣẹ́, kò síṣẹ́, kò ṣiṣẹ́ ni. Ó ti ń sú mi o. Ó ti ń sú mi.
Má jẹ́ kó sú ẹ.
Ṣẹ́gun, bí a kì í dẹ̀ gbà bíbá ẹ wọlé. Ṣe rí ọ̀dọ̀ tí ń bẹ̀yìn tó ti ń ṣiṣẹ́? Mo ò mind tó bá lè bá mi bá ọ̀gá yín sọ̀rọ̀ mẹ́rin. Whatever opportunity tó bá sílẹ̀ mẹ́rin, máa ṣe. Mo kì í ṣọ̀lẹ ọmọ náà.
Ọ̀dọ̀ wa yẹn mi rò pé ó máa work. Yeah, thank you. Kò really sí vacancy lọ́dọ̀ wa. Then tí àyè bá sílẹ̀ gan kí ó tó di pé our staff máa gbọ́, àwọn tó wà lókè yẹn á ti shock èèyàn síbẹ̀, wà á kọ́ dédé bá déyàn department yẹn, wà á kọ́ introduce yẹn sí ẹni. Nevertheless, I will try mentioning you, but mi fẹ́ fún ẹ ní assurance àbí kí n lọ fi ẹ́ lọ́kàn balẹ̀ pé iṣẹ́ ń bọ̀ láti bẹ̀.
You can actually do your best for me, please.
Ah, ọ̀rẹ́, máa. Ta ni ẹ? Ta ni ẹ?
Yeah, this is Femi.
Ẹni?
Femi, please.
Fẹ́mi.
Yes, please.
Mi ì gbé àǹjẹ, this is Fẹ́mi, bí àǹsọ òyìnbó, mi ì respect anything. Kí lẹ fẹ́ Fẹ́mi láti bo? Ẹni this is Fẹ́mi.
Hi.
Hi. Ẹ dúró bọ́lẹ̀ lọ.
Yeah, I'm Fẹ́mi.
Ok, alẹ́ bèrè.
Ọláyínká mi fẹ́ rí látàdúgbò mi báyìí náà.
Like I'm Fẹ́mi látàdúgbò báyìí náà.
Yeah.
Kí ló dà ipò, kí lẹ fẹ́ rí fún?
Actually, it's personal.
Kí lẹ rí fún tó personal? Ọ̀rọ̀ ayé gan mi like ẹ̀. Ó bẹ́ẹ̀ ní ìgbéraga ìgbéraga bá mi sọ̀rọ̀. Owó ọ̀nà kọ́pàdù ní kọ́pàdù ọ̀fẹ́ bẹ́ẹ̀ nípò ọ̀lọ́ra yẹ̀pà bí ọ̀lọ́ra sìmẹ́ǹtì fún wa. Kí ló ṣe tó ń kára ẹ? Kí lẹ fẹ́ gangan, kí nìkan tẹ fẹ́ gangan, kí lẹ wá wá fún? Mo wà fàmùlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Calm down.
Káì náà, káì.
Má bà.
Káì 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 káì.
O ti ń raise voice ẹ.
Káì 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 káì, mi ì gé jẹ náà, ṣé mo ti yẹ̀ṣẹ́ tì ní? Ẹ káì, àti mo káì sẹ́ ẹ̀, ah, stop ẹ.
Ṣáà ní sùúrù.
Ẹ mo ń gbọ́ ẹ tiẹ̀, kí ló dé àwọn àtàbúrò mi pọ̀?
Well, actually, it's personal.
Kí ló ń personal bẹ́ẹ̀? Whatever tó bá personal láàrin fi stop sí báyìí. Tó bá ní tó fẹ́ bá sọ mi ló bá bá sọ.
Bro, ṣe rí Yínká tẹ̀ ń béèrè yẹn, ẹ̀gbọ́n ẹ̀ ló dúró síwájú yín. Whatever message tẹ bá ní fún Yínká, ẹ relate pẹ̀lú ẹ̀. Ṣe ti gbọ́, ẹ sọ fún un.
Wo bó sọ̀rọ̀ ẹ̀ di signboard, o wá ń júwe ọ̀nà, wọ́n ló náwó síbi, ló náwó síbi, kí n láìfẹ́, kí ló kẹ̀, kí ló fẹ́ jọ wèrè tó ń ba rẹ̀ rò náà?
Kò sí kankan tó Ṣé kí ó
Jẹ́ kí n bá customer mi fà, please, tí n bá ti pè sọ̀rọ̀ ni kò dá sí.
Ṣọ́ fẹ́ ra nǹkan ni?
Excuse me, excuse me, do you know who you are talking to?
I don't know.
Do you know who I am?
Not yet.
Do you know who I am?
Not yet.
You don't have an idea of who I am. Àròlé dáúdú lè ló bá sọ, èmi lè sọ pé Mr. Man àyàkú ẹ̀ gan.
Oh, really?
Yeah.
Yeah, I'm sorry.
Ẹ má bọ̀, má bọ̀, ó ti ẹ̀ dá, má bọ̀ sọ́mi.
Ọláyínká.
Uncle Femi, right?
Yes.
Oh, Femi right.
How are you?
Ló jẹ́. Súnmọ́ bí yóò ta pọ́sì oníkó tó jẹ ni. So wọ́n mọ̀.
What are you doing here?
Now wọ́n mọ Fẹ́mi right.
Rárá mi.
Ó ti pa á jẹ tipẹ́. Ẹ ti múra yín mọ́kànnà. Ó wá lórí láyọ̀ owó ẹ̀ wá lẹ́tẹ̀gbẹ́ ẹ wà.
Ẹ̀gbọ́n mi kọ́ mo invite wọn.
Èmi mọ full address now. Èmi mo lọ múlẹ̀ wọn kó wá kí ẹ now. Ṣé wèrè ní ilẹ̀ bá wọn pocket? You dey mad?
Ṣẹ́gun, voice ẹ ti lọ sókè o, voice, ah, káì náà.
How far now you be now?
Ṣẹ́gun, má bàjá o.
Lọ́wọ́ ò lè jẹ́ Wàhálà.
tó bá má ṣe bẹ́ẹ̀, má bàjá. Ẹ̀gbọ́n, tí kò bá tí kò tẹ́ bẹ́ sọ, ẹ máa lọ, ẹ máa kó jà o. Tó bá ẹ jà o, ẹ eléyìí. Bàbá ọmọ ti yẹ o, fún àwọn ti yẹ o, bá o. Ẹ máa lọ ẹ̀gbọ́n, ẹ ó sọ fún yín, ẹ máa lọ ẹ̀gbọ́n.
Ọmọkùnrin.
Nísùrù, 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 sọ́rí ẹ̀gbọ́n.
Ọmọkùnrin. Èmi ni wọ́n àbúrò èmi
ẹ̀gbọ́n ní lọ́wọ́. Ẹ máa lọ.
Ayé ìdá.
Wàá pẹ́ lẹ́wọ̀n, wàá pẹ́ lẹ́wọ̀n.
Máa lọ.
Ó wèrè bóyá ròdì. Báwo di wèrè bóyá rin?
Ṣẹ́gun.
O tún wá fi káfíńsì àṣọ ọdún bóyá ń gbá.
Ẹ ní sùúrù, ní sùúrù náà.
Ìwọ máa jẹun, wà wá jẹ ìyà. Wàá tó mú wálé.
Ṣẹ́gun.
Tó mú wálé. Eléyìí tó ròdì. Tó ní bóyá ń gbá. Oya, stood down, stood down, stood down sílẹ̀, stood down. Káàtó ìwọ.
Wọ́n ní olórí lẹ́yìn ọmọ yìí náà dẹ̀ ní sùúrù.
O ò lè ríṣẹ́. O ò lè ríṣẹ́.
Kí ló dé?
O ò lè ríṣẹ́ sẹ́wọ̀n.
O ò lè ríṣẹ́ báwo?
Máa lọ ilé, o ò lè ríṣẹ́ ìjọ kan. Oya, jíjẹ́ ọ̀ká wẹ̀ sókè. Máa kúrú máa ga.
Baby, it's in the car.
What is it right in the car?
I'm coming.
Wo? Well, Mama, I'm here.
Yes.
Waiting for you.
I'm coming.
Kí ló ń ṣe tó ń gbọ̀n? Kí ló fi surprise me?
Hi, baby, I'm coming. Yínká, báwo ni?
Oh, okay.
Yínká, dúró, dúró, dúró. Ah ah. Àpá lélẹ́yìí lójú ẹ̀. Ta ló ṣe àpá ìsí ẹ lójú? Ṣẹ́gbọ́n ẹ ni? Ṣé Ṣẹ́gun ni? Sọ̀rọ̀ náà!
Ẹ wo, mi fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà. Mi ò fẹ́ wàhálà, ẹ̀gbọ́n.
Dúró, dúró, dúró. Sọ òótọ́ fún mi. Talk to me. Wojú mi. Ṣé ẹ̀gbọ́n ẹ ló dá sẹ̀ríà ẹ̀ fún ẹ? Yé! Mo kú. Ṣẹ́gun ń nu àbúrò ẹ̀. Ẹ̀jẹ̀!
Ẹ wo, àǹtí mi.
No, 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 this has to be a dream. We just had a conversation inside there.
Mi ò fẹ́ wàhálà o.
He cannot do it. You know what, Yinka? Do me a favor. Don't move an inch. O understand nǹkan tí mo sọ àbí? Má kúrò níbí báyìí. Mò ń bọ̀. Ṣó ti gbọ́? Mò ń bọ̀ sí o. Dúró síbẹ̀ yẹn, má lọ o. Mò ń bọ̀. Ṣẹ́gun! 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 Ṣẹ́gun!
Yeah?
Àṣé ìwọ̀n báyìí ni ẹ́. Àṣé ẹranko lásán lásán ìkejì ajá ni ẹ́.
Babe, I'm surprised. Wow.
You are surprised.
That's really surprising. You know, that surprised me. Bravo. My baby is super.
Shut the fuck up! Ìwọ ló ṣe àbúrò ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Jọ, kí ló ṣe fún ẹ tó fi ń treat her like a child, like a toddler?
Hey, babe, calm down, slow down.
Okay, I'm calm. Speak, mo ń gbọ́.
For us to even have a conversation, you need to be calm. Please come, come.
Hey, don't even touch me. Speak, mo ń gbọ́ ẹ. Don't touch me without your domestic violence hand.
I mean, àbúrò mi ni now. I mean, ó lè ṣẹ̀ mí, mo dẹ̀ bá wí. Ibi tí mo ti ń bá mi lójú fojú gbá mi lọ́wọ́, ṣé pé mi mo fọwọ́ gbá lójú. Ó mọ̀ ṣe mistake for ojú ẹ̀.
You are so ridiculous. Òun ló fọwọ́ gbá ẹ lójú, ó fojú gbá ẹ lójú like you are talking like a fool. Ó sọ̀rọ̀ bí òpònú. You know what? You know what? You know what? It's fine. It's fine. I cannot deal with you. Torí tó bá lè na àbúrò ẹ tó jẹ́ ọmọ ìyá àti ọmọ bàbá ẹ jẹ́. What is about me tí mi ò tẹ wà related to you by blood?
Can't. Babe, calm down. You're taking this thing too far.
Okay.
Kò lè tó yìí, ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò ni mo dẹ̀ ti fún lówó ti ra pain relief. Ó máa wà okay. It's not that hard.
Ẹ ṣorí.
You know what?
Yes, step back. Please just move back. Kó tó kú turn tèmi. I want to leave. You see whatever we have between us, I'm ending it today.
No, you can't. You don't.
Don't touch me.
Wait, wait, Wait.
Don't you know me, oh, address. Please, don't touch me.
Ah, Yínká. Ah, tọmọ ìbá bọ́ mi lọ́wọ́. Yínká wà jẹ́ ìyá. Yínká, máa nú ẹ̀bẹ̀ ní pé ìyá kan náà kọ́ ló bí wà ní. Ẹjọ́ fowó ló lọ́rùn. Damn it, damn. Oh. Ọlọ́run ti mélòó náà ti gbàgbé fóònù. A lọ plug ẹ̀ sínú yàrá, ó máa padà wá gbà á. Ó padà wá gbà á. Ah, wọ́n Yínká jẹ́ ìyá. Yínká!
Ọlọ́run nílé báyìí. Ilé tó wọ́n ṣe báyìí.
Yinka.
Kí ló sọ? Kí ló ṣẹlẹ̀? Kí ló sọ fún wọn?
Yinka, you know what? Fix yourself with your brother.
No, kí ló sọ
I'm out of here.
Àti tẹ́mi. Àti tẹ́mi. Oh.
No, no, no. Ọmọ ẹni o, àbúrò ẹni ò lè dára. Ká fi ṣaya o.
Kí ló dé tí mo wà láyé bí aláìsí? Ọlọ́run, kí ló dé tó sì dá mi sí láì ní aláfọ̀rọ̀lọ̀? Kí ni mo ṣe? Kí ni mo ṣe fún Ọlọ́run tó fi fi irú Ṣẹ́gun ṣe ẹ̀gbọ́n fún mi? Ọmọ ìyá mi, ọmọ ìyá mi ti sọ ara ẹ̀ di ọ̀tá mi. Ọmọ ìyá mi tó yẹ kí n fẹ̀yìntì, ó ti sọ gbogbo ara ẹ̀ di ẹ̀gún. Orí kan tó tún jẹ́ kí n gbà. Mo mọ̀ wípé kò ní jẹ́ kí n lọ. Ọlọ́run, ó ṣe kúkú pa mí. Kúkú pa mí kí lọ bá àwọn òbí mi.
Pẹ̀lẹ́ lakọ ó làbò, ẹ ṣe mí jẹ́jẹ́ o, mi ò kí ń ṣàròbó.
Ṣẹ́gun, tí mi ò bá ní parọ́ fún ẹ, tí màá sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ gangan, Ṣẹ́gun, bó ṣe ń treat àbúrò ẹ Yínká kò dáa o.
Wow, that's good. Wọ́n ní kò dáa, ò lè rí wa tí náà. Bọ̀ kíní kan ni mo kàn mọ̀ tó yé mi wípé o ò lè kọ́ mọ́ máa train àbúrò mi. Amen. O gbúdọ̀ tọ́ sọ́nà. Tí n bá tọ́ sọ́nà, tó bá padà yà tí yẹ kó yèmí náà lè máa fi bú. Ọ̀rọ̀ Ọlọ́run gẹ̀dẹ̀ ló tún pé Bíbélì. Ó ní àyà ọmọdé ni wèrè dì sí. Pàǹṣọ́ ọ̀tọ̀ ni. Ìyẹn tó ń sọ pàǹṣọ́ bí ọ̀rẹ́ bí kòbókò ló. Ọ̀hún dẹ̀ ti kọjá ipá àwọn fẹ́ gba sí ìdí. Àwọn ọ̀gbá tí ẹ̀kọ́ kan yẹn reset factory ni. Factory reset ni.
Kó máa fún adúrò ọmọ yẹn ní party, ó dẹ̀ ń feel like it is the right thing, òun ṣe nǹkan tó dáa bí.
Gbàtọ́ bímọ ilé ẹ̀ so tọkàn ni. Wọ́n bímọ tẹ̀lé ẹ̀ náà. Tó yẹ kó bímọ tẹ̀lé ẹ̀sìn àwọn ọmọ yẹn tó àbúrò. Ó kọ̀ wáyé, ó tilẹ̀kùn gbogbo ẹ̀kọ́ di pé páwó. Ó wá dé bí òfin mi lá advice. Ilé ayé tàwa náà 1 million adviser. Zero helper ni.
Ó ti yé mi.
Ó ṣáà mú tọ̀kalẹ̀ ń sọ.
Ó ti yé mi, but then tó bá jẹ́ pé ìwọ fẹ́ understand nǹkan tá à ń sọ, tó jẹ́ pé you ó dá dúró tì í, àwa ń bẹ sọ wípé the way you treating this girl, ọ̀nà tó ń gbé gbà, nǹkan tó ń interpret, ó ń jọ bẹ́ẹ̀ ni pé o ò fi ibì kankan nífẹ̀ẹ́ àbúrò ẹ̀, ó ń gbọ́ nǹkan mi. I don't, what is wrong with you?
Don't sweat, mo ti gbọ́ ẹ.
Kí n má sweat?
Mo ti gbọ́ ẹ.
Má sweat.
Mo ní mo ti gbọ́ ọ tó ránṣọ, ó dà mí ò gbọ́ ẹ, èwo wèrè? Mo ní mo ti gbọ́ ẹ.
Ṣé o mọ̀ wípé on this same issue ni Tèmi ti fi ẹ́ sílẹ̀ sìn? Àbí you think I don't know pé Tèmi ò really wà in good terms pẹ̀lú ẹ mọ́?
Wow. I knew it. I knew the boldness, the audacity you have to come into my house and school me. Ó ní tó ń gbọ́ níbi tó ń bọ̀rọ̀ lọ. Wow! Ah! Òótọ́ ni o, ká ṣọ́ ní bá rìn. So wà á ti tẹ́mi sọ̀rọ̀ oní nọ́mbà yẹn pera yín. Wow!
Why are you insinuating?
You are a good friend ni. Òun bá girlfriend mi sọ̀rọ̀ ní nọ́mbà ẹ̀, ó fún ẹ ní update day to day nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa, ó wá fi ń sọ̀rọ̀ sí mi. Ìgbà tá a bá mara wa ó mọ̀, tá a bá jẹ tọ̀tọ̀ yìí ó mọ̀.
Tó bá ń sọ nǹkan tó ń sọ yìí, dájúdájú ọkàn ẹ sí mi ò mọ o.
Ọkọ mi mọ́ sí ẹ̀tì ẹni ò dá sí mi.
So why tó máa fi rò wípé èmi àti girlfriend ẹ ní any other discussion apart from correcting
Kí ló dé tẹ̀ ní kí ló tẹ̀ ní discussion in the first place? Kí ló dà yín pọ̀ tẹ̀ ní discussion? Kí ló ń bá girlfriend mi sọ? Irú ọ̀rẹ́ wèrè wo ni ẹjọ́ ṣe? Kí ni tiẹ̀ tó ní? Bàbá ọkọ àbí?
Kí ló ṣe é pẹ̀lú àbúrò ẹ̀? Nǹkan tí mo ń bá ẹ sọ Ó gbé ọwọ́ ẹ sókè, ó ń na ọmọ tó tó yẹn.
Ọ̀rọ̀ àbúrò.
And you think you did the right thing.
Come on, come on. Má change ẹ má change sọ̀rọ̀ àbúrò.
I should come You are challenging me to be an.
Báwo ló ṣe ní nọ́mbà girlfriend mi? Kí ni ẹjọ́ sọ? Kí ló dà yín pọ̀?
Ìsín ló ń bèrè kí bá mo ṣe ní
Ẹ sọ ẹ ni mo fún ẹ. Ṣé mi ni mo fún ẹ nọ́mbà ẹ? Hello.
Ìsín ló ń bèrè lọ́mọ.
Ṣé mi ni mo fún ẹ nọ́mbà ẹ?
Ṣé o ẹ̀ṣẹ̀ mọ̀ pé mo bá girlfriend ẹ sọ̀rọ̀?
Ibi ọmọ tí mo ṣe sọ pẹ̀lú ojú mi rí ni. Báwo ni nọ́mbà ṣe tó di fóònù ẹ?
Báwo ni topic ṣe change sí àwọn sí? Èmi ń bá ẹ sọ̀rọ̀, àbúrò ẹ̀ ń bá mi sọ̀rọ̀ girlfriend ẹ.
My guy, ìwọ máa bá sọ̀rọ̀ lọ, máa pè é sórí nǹkan tó nìkan sórí gbogbo àná wà jẹ́ pé ẹnìkan là ń jẹ Ọlọ́run lọ́dọ̀ ẹ ló máa padà já sí ni mi mọ bẹ́ẹ̀ mo fẹ́ mo ń try àti fáfọ́ọ̀mù ẹ̀ wà tí girlfriend mi ń sọ̀rọ̀.
Ọ̀rọ̀ Yínká ni mò ń bẹ sọ o. Gbogbo ọ̀rọ̀ girlfriend tó ń sọ yẹn àtàwọn àtàmọ̀ ni o. Ọ̀rọ̀ Yínká ni mò ń bẹ sọ. It is wrong. Kó dà náà. Kó dà náà. Ṣé káyọ̀ máa question pé ṣé ìwọ gan ni blood brother sí Yínká ni?
Ẹ òun náà jẹ́ kí wà tí girlfriend mi ṣe máa sọ̀rọ̀ sẹ́. Mo ní pé ẹ̀ ń sọ̀rọ̀ déédéé. Ó ń pè wọ́n náà, ó ń fún ẹ lọ́pdẹ̀tì nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbọ́ ta bá mara gan mọ̀ tó mọ̀ wá di break up.
Oh my God.
Ṣẹ́gun, ṣorí mi sọ pé bóyá bó ṣe ń gbélé popsi ẹ̀ pé bóyá bad idea ni o. I mean, nǹkan téèyàn bá ṣànílé yàn náà ni, but èmi feel pé irú ọ̀dọ̀ daddy yìí, ó yẹ kó ti fún ní facelift. I mean, kó ti renovate ẹ̀, kó ti ní touch of luxury.
Bí ó dẹ̀ wà luxurious o, bí ojú ìgbà yẹn ló fi ń wọ̀ sórí ìgbà tí daddy ra set of chairs pẹ̀lú table yìí, 75 lọ́la.
For Micah.
Honestly, àfọmáìkà ni oyin wọ́n dán gbìnrín a máa nù ni. Then èmi mo change TV ìgbà yẹn, àwọn TV oní cupboard yẹn daddy lò ìgbà yẹn bá máa fi páálí noodles bò kó lè yọ colored. Ó kì í rántí ṣó ti ṣó ó yẹ yí díẹ̀ sí yí kíní ọlọ́pàá àrùn yẹn náà lò ní ojú window ìgbà yẹn òun daddy ṣe ṣe ibi oníwò yẹn.
Ṣẹ́gun.
Baby.
Níbi tó júlàdé, sọ fún mi, ilé mélòó ni wọ́n ń rí tó ń máa lẹ tiles mọ́ ara wall láì kì í ṣe bathroom? Kí ni?
Daddy lè máa bọ̀.
Gbọ́ kí ni?
Ah, òkú ọlọ́mọ kì í sùn. Bó yẹn wẹ̀. Anyway, babe, ṣorí kìíní yìí tó ń sọ ẹ̀, mo understand ẹ̀. In the next 6 months or ó pọ̀ ju àríwá ìwọ yìí ẹ̀, ilé mi ni mo kó lọ. I mean, finishing touches ni mo fi sí ilé tí mo ti parí. As it is, ilé mi ní private bar, private cinema, pool, I mean.
You have everything in other words.
Ṣe poultry gan.
Sínú ilé yẹn náà.
Ah, láti ọkọ ló máa
Ṣé òun ẹ̀dìyẹ máa wá jẹ́ kó sí mi báyìí?
Mo lọ wá lọ.
How are you?
Mo lọ lọ. Ẹ́ wọ́n mọ̀ bá sọ̀rọ̀ tó ń tí à ń ṣe bíi pé òun tẹ̀rí wáyé. Mo lọ lọ.
Mi ò bá wọn lé, mi ò. Ẹ káàsán ma.
How are you?
Ó kí wọn lẹ́ẹ̀kan.
Ẹ má bínú o, I'm just confused. Ṣebí ẹ̀yin mo rí ní ibiṣẹ́ ẹ̀gbọ́n mi tẹ́ ní kí n padà wá rí yín wípé ẹ máa like àti help me. Ẹ̀yin ni mo dẹ̀ tún rí days ago tẹ́ ní mi ò take future mi serious. Tẹ́ ní mo gbọ́dọ̀ wá rí yín. Wow.
Aláàánú ni.
Ẹ̀gbọ́n mi.
Àbúrò mi.
Ṣebí madam tẹ́ ní pé mi ò gbọ́dọ̀ lọ bá lélẹ̀.
Nígbà wo mo sọ?
Tẹ́ni yọ burúkú ni wọ́n.
O ti ń ṣe madam mú.
Tẹ́ni wọ́n máa fi mí ṣe runs, right?
Ó ń ṣe madam mú, kí ló ṣe tó ń rọjú sọ̀rọ̀ tó ń pariwo? Wọ́n máa kọ́ aládùúgbò wa tó ṣe child trafficking. Ìjọ tó lọ́pàá wa block ẹ̀, 63 children lọ kó jáde bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ojú ọ̀dùn mi.
Mo sọ pé ó ń dùn ẹ́.
Ojú ọ̀dùn mi, she is the one, àwọn ni.
Kí ló ṣe ẹ́ tó dẹ̀ ń ránṣọ tó dẹ̀ ń pariwo? Kí ló tó ń ránjú bẹ́ẹ̀ tó ọmọ kọ́ àti tó ọmọ kú lọ́wọ́ ẹ̀? Ó dẹ̀ ní she's the one, she's the one ní kíni? Ṣé mo.
Ha.
Kí ni time?
Ẹ̀gbọ́n mi.
Àmọ́ òun náà lọ́lọ́gùn ẹ̀. Kí ló ṣe ẹ́? Ẹ̀gbọ́n ẹ̀ ló pè.
She's the one.
Ṣé kí n tún wá lu ẹgba? Ṣé wàá lóògùn àbí kí n lu ẹgba? Inú oògùn àfẹ́ gbá ni. Nǹkan burúkú ṣọmọ yìí. Mi ìfẹ́ kó mọ ṣáà expose rẹ̀. Tó bá fẹ́ gbóúnjẹ wá sọ́fíìsì, ẹsẹ̀ ló máa fẹ́ nìkó fún lówó mọ́tò.
Ṣẹ́gun. Ṣẹ́gun.
Ẹ baby.
Ó mà yé ọmọ tó ń sunkún. Bẹ́ẹ̀ ló yé ìyá ẹ̀ tó ń rẹ̀ tẹ́ o.
You are too intelligent. Ó ní mo sáré mú mọ́lẹ̀. Tí n bá mú mọ́lẹ̀ báyẹn bí eyín lágbára ẹ̀ wá. Ẹni tó gé jẹ last, wọ́n reject ẹ̀ láàárọ̀. Yaba ló wà. But you are safe. I will protect you with all I have. Tí n bá tètè gbanú ojú ẹ̀ báyẹn, mo tó máa gba tí mo lọ rí àwọn doctor ẹ̀ tó ń fún wa ní psychiatric, wọ́n yóò wọ àwọn onítìbí. Má jẹ́ kó yìnbọn yẹn sọ mí lónírọ̀. So wọ́n sọ pé sometimes wọ́n máa gba kíyàn lójúmọ́, sometimes wọ́n soft. So tí n bá tètè ló bá ìyẹn ló work yẹn. Ẹni tó gèjè last, wọ́n reject ẹ̀ láàárọ̀, Yaba ló wà. Ibi eyín lágbára ẹ̀ wà. But with all I have in my life, I will protect you. Mo yẹn sọ̀rọ̀ ilẹ̀ yẹn lọ sórí ilé yẹn, ibi tí mo tún wá ra ilẹ̀ yẹn sí kò jìnnà síbi tí wọ́n ti ń ṣe carbide. Kìíní carbide wọ́n fi ń yin báńgà yẹn. So gbogbo ẹ̀kọ́ kún bẹ́ẹ̀ rẹ pẹ̀tọ́ lọ́wọ́ kọ́ kẹ́mi. Baby. Gbogbo yẹn wò.
Kí ló ń lọ lọ́kàn wọn?
Mo gbé yàrá wọlé. Sip, sip, sip. Sip, baby.
Mo rẹ sóhun.
Sip, mo kì í ní ẹlẹ́rìn dòdò. Àbí ká wọlé ni? Àbí ká wọlé lọ?
Ká lọ ní.
Mo ṣe wọlé, wọ́n lò ní pariwo lẹ́yìn.
Dúró, kí ló dé? Èwo ló ń mí lẹ́sẹ̀ tẹ́sẹ̀ mi dẹ̀ ń gbé?
Iṣẹ́ Olúwa ni ó ń gbérí gidi ni. Ah, iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú. Baby, ayé ò sí mẹ́ẹ̀.
Ṣé
Kí ni? Ìwọ ni kó má pariwo lẹ́nìí. I'm safe.
Mi ìlè ṣaláì má pariwo, baby.
Má ṣe ouch.
Má ṣe ouch. Baby, mo má ṣe ouch.
Ìyá bọ́sà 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 bọ́sà. Bọ́sà tí bọ́sà jọ níbo ni kò ta ló bá gbé bọ́lá ẹ̀kọ́ lọ́wọ́ sórí ẹ̀ pé ṣá.
Tí mo tó nílé òun náà ní.
Ilé òun lẹ́jọ́ lọ. Ilé òun lẹ́jọ́ Sórí ẹ̀ dá.
Ẹni ní. Àwọn jogún ẹ̀ ní.
You are a very stupid baby. You are a very stupid girl. Wo ẹ to the apparel ló bá ẹ sọ̀rọ̀. By all standard ẹ̀mí làró lé. Mo ń fún àṣẹ mo ní kíní kan. O ò dáná fún mi. O ò wúlò fún mi ní anyway. Kí máa ń fẹ́ máa bọ́ ẹ fún? Ó lè jọ nílé. Kí ló ṣe?
Ìmọ̀ ìgbà wọn lọ lẹ́yìn
Ibi tó wá ní kò lọ. Ẹ̀ bọ́dí ẹ̀ lọ pẹ́sẹ̀ pẹ́sẹ̀ lọ.
Àtọ́jú lẹ́wọ̀n ni nà án.
Kódà kò lè ní ẹ.
Ẹ jẹ́ jẹ́ jẹ́.
Kó tó wèrè ni ẹ. O lè mọ̀ bẹ́ẹ̀. Wèrè ni ẹ. Ìṣoríire. Mo rò ó ra ò lè ṣoríire. Ibi tó bá rí kó lọ, oríire jìnnà sí ẹ. Tó bá ta oríire ò lè ríra. Àbúrò èrè ni ẹ. Àwọn ọjọ́ nílé ni. Bàbá ti bí ẹ̀rọ padà wá. Olòṣì wọ́n ti máa pẹ́ sí èkó lè ní ẹ. Olórí burúkú òun náà kéèpá àwọn làwọn nílé. Wọn náà fẹ́ jogún. Olòṣì.
Hello. Hey. Hey, kill it, kill it, I will shoot you now. I will shoot you now.
No, sit, sit, sit.
Okay, sir.
Mo get aṣọ yìí ní wardrobe mi. I'm sure it should fit you.
Ah, thank you, sir. Ẹ ṣé, sir.
It's okay, please, please, Jide. O lè lọ change in toilet, bedroom, everything, okay?
Okay.
If you need anything, do let me know, okay?
Okay.
You have nothing to worry about. A máa sọ̀rọ̀ dáadáa lọ́la, ṣùgbọ́n.
Ẹ ṣé gan, sir. Thank you so much.
Please, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
So much.
Please, don't worry.
I really appreciate it. Ẹ ṣé gan.
Má worry. A máa sọ̀rọ̀ dáadáa lọ́la, All right.
All right, sir. All right, sir. Ẹ ṣé gan. Thank you. Thank you.
Ọmọ ìyá mi, don't treat me like a piece of rag. You are the one I'm looking up to.
Hello? Hello?
Come in, sir.
Can I come in?
Come in. Come in.
Oh, okay. Ah, o ti jí. Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé kò ń ṣe mi mo jí ẹ ṣá? Pẹ̀lẹ́, ṣé o sùn dáadáa? Hmm? Are you okay?
Tí ẹlẹ́wọ̀n bá wà òkè, ta ló fẹ́ complain fún?
Ah. Kí ló ṣẹlẹ̀?
I was just thinking throughout the night. Mo kàn ń ronú nípa
Why?
ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n ẹ̀, kí ló ṣẹ̀gbọ́n ẹ̀?
I don't know. Mi mọ nǹkan tí mo ṣe fún wọn. I don't know why I deserve all this treatment. Bí àtòrí ilé tí àwọn òbí mi dẹ́kọ̀ tí wọ́n fẹ́ dání kò jogún ni, I don't know. Because he just treats me like a maid, bí ọmọ ọ̀dọ̀, bí ẹrú.
Ah, why?
I don't know. I don't know why I deserve such hatred from me.
No, no, It's okay. Wait. Is he not your blood brother?
He's my blood brother.
So why is he doing that?
Baba kọ́, I don't know.
It's okay. It's okay. But tó bá jẹ́ pé lóòótọ́ ni gbogbo nǹkan tó sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ṣe ló ń ṣe yẹn, ah, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Ẹ tó bá jẹ́ pé lóòótọ́ ni o, torí àwọn àgbà bọ̀ wọ́n ní àgbà ẹjọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni. Ẹ tó bá jẹ́ pé lóòótọ́ ló ń ṣe nǹkan tó sọ pé wọ́n ń ṣe o, because ohun tó yẹ ni ló yẹ ni. Báwo lẹ̀gbọ́n ẹ̀ ṣe máa tì ẹ́ jáde ní ọ̀gànjọ́ òru? Mi ò tiẹ̀ ro ibi tó lè ṣẹlẹ̀ sí ẹ rárá. Imagine tí mi ò dé at that time tí mo dé yẹn. Anything ló lè ṣẹlẹ̀. It's okay. Hmm? You're free to stay here. Yes, ilé nílé, èmi nìkan ni mo ń gbé bí. Èmi nìkan mo ń gbé bí. Ṣùgbọ́n please, anything you want, just ask me. Títí tó fi máa get ara ẹ padà. Tó bá dẹ̀ máa lọ sọ́dọ̀ àwọn family ẹ, no problem. But if you want to stay here, you're free to stay here. Okay?
I'm free to stay here.
You're free to stay here, my dear. Hmm?
Sir.
At least for now.
Are you sure?
I'm sure. Tí ò bá tẹ́ mi lọ́rùn, mi ò ní sọ pé kó dúró. Ilé ni ilé ẹ, no problem. Whatever you want, oúnjẹ ni o, omi, anything, clothing, I will provide it in my own little way.
Thank you so much.
You don't have to thank me.
Ṣẹ́gun, Ṣẹ́gun, jọ, kí ni mo gbọ́ tó ṣe yẹn? Kí ni ìtumọ̀ nǹkan tó ṣe yẹn? Tó bá tiẹ̀ fẹ́ bá ọmọ wí, o fẹ́ correct sister ẹ̀. Jọ, ṣé irú odd time yẹn láàrin òru yẹn kò lè síta? Ọmọ tó ti tó yẹn, ó lè mọ irú level of insecurity tó wà ń tà ń sìn. Ṣé ẹ kò ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣẹ́gun, mo ń bẹ́ sọ̀rọ̀ náà. Ó dẹ́ fi inú bí ẹ̀.
Èmi ló bá wí. Ah, ìmọ̀ bó ṣe wọlé tó ń fẹ́ fún yẹn, mo rò pé àbúrò ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ni.
Jọ, ṣé èèyàn méjì ń jẹ́ Ṣẹ́gun mi báyìí?
Èmi nìkan mo jẹ́ bẹ́ẹ̀ bọ̀, mi ò yóò máa jẹ́ àbúrò lórí fún kọ̀ kọ́ bí wọlé tó kàn ń pariwo gbẹ́gbẹ́gbẹ́ yẹn náà pọ̀ díẹ̀. Ilé ìta ìwé pọ̀ tó kí ló ṣe é wọlé.
Ṣẹ́gun, kí ló tó ń treat sister ẹ̀?
Now you are talking. Ó ṣe sọ̀rọ̀ bí ọlọ́pọlọ ni, mo ṣe ń bọ̀ rẹ̀ sọ̀rọ̀ ni. Ṣé sísà mi, ọmọ ilẹ̀ máa wà òkè. Ìgbọràn ìgboro ni ìwọ ló ń fojú ọmọ léwo Yínká máa wà òkè.
Ṣẹ́gun, ọmọ tó tó yẹn tó lé síta time yẹn, òun sọ fún mi pé máa wà okay. This is your only responsibility. Láti ìgbà táwọn parents yìí ti lọ, ó tí ì bímọ o. You don't even have two of them. Just one sister. Ó dẹ̀ take care, ó take care tì.
Okay.
Is this making sense?
Èwo náà?
Gbogbo point tí mo make ń sin o rí kankan mú
Ah, ò tí ní point. Bó ṣe wọlé pẹ̀lú effect attraction yẹn, ìyá rò kó bag of points wá ni. Bọ̀bà tó wá bẹ̀rẹ̀ méjì pé ló múlẹ̀, kò dẹ̀ tó wá sí sense inú ẹ̀. Because ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí ni kò kàn ẹ́, ó bá dákẹ́ kó face life ẹ̀.
Ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí.
Kò kàn ẹ́ náà, ara ẹ̀ sọ̀rọ̀ dẹ́ àǹtẹnu sí àwọn ojú òun búgba abẹ ní pé ọ̀rọ̀ ẹbí ẹ ni. Kò sí tó kẹ́ ẹ̀ bẹ́ẹ̀ náà.
Ṣẹ́gun, ìsìn ló mọ̀ wípé a kì í ṣe ẹbí àbí?
Láti ilẹ̀ náà, a kàn fara pẹ́ra ni náà.
Ok, òun jẹ́ bóyá mi ń sìn pé a máa ṣòwò lé wa, mò ẹbí, ó yàtọ̀ sọ̀rẹ́.
Báwo la ṣe ń lé wa ìwọ bòmí ni kò kẹ́ filẹ̀ tí wọ́n lẹ̀ kó fèsì ẹ.
Mi ò kí ń ṣe bí ẹ ń sin àbí.
Ó ń ṣe é.
Ṣẹ́gun, jọ, ṣé ó dìgbà tí aráàta máa ń dá sí i?
Ará àtàgà ni wọ́n tó ń dá sí náà. Ìgbà tí ilé ń jó ṣòkòtò, ó lè ń já kàfàǹṣà. Àrẹ̀mọ Aláàfin Ọ̀yọ́ sọ pé tòun bàjẹ́ jọ, kí ló kọ́ pẹ̀lú ẹ̀? Kí ló kọ́ ẹ pẹ̀lẹ́ bí wa ṣé atọ́ ni ṣé òun jẹ́ sọ ni mu wa ni? Ó wọlé kọ́ ọ̀rọ̀ yóò pariwo. Wo bí ọ̀rẹ́, ṣé o máa jẹ oúnjẹ tó máa wá ń jẹ bí bó ṣe máa ń ganu sí? Àbò fẹ́ rojọ́ tí ó kàn. Ó dé bí òun sọ bẹ́ẹ̀ ni pé ẹbí tiẹ̀ náà ẹ pé ẹlẹ́bí gidi àbẹ́bí iná tó báyẹn. Àwọn ẹbí náà ṣe dídì ṣé pé iná da báyẹn náà. Àmọ́ àṣà àwọn ẹ̀gbọ́n ẹ̀ títí àmúgbẹ̀ náà bóyá lọ. Mi ìfẹ́ sọ̀rọ̀ burúkú ṣe yàfẹ́ gbọ́ náà ni. Àwọn ẹbí Ṣe rí náà.
Báwo lẹ gbé mi ṣe rí?
Ẹbí yóò fi bẹ́ẹ̀ dá sí àwọn ọmọ bọ̀dá túbọ̀ sùn ni.
Bọ̀dá kí ló ṣe bọ̀dá túbọ̀?
Bọ̀dá túbọ̀ tó ṣàbólà kiri tó bá dìsí àjà Haúsá.
Àyọ̀ má fi bọ̀dá túbọ̀ sùn bá mi wí.
Lórí pé kí ni?
Má fi bọ̀dá túbọ̀ sùn bá mi wí.
Lórí kí ni?
Adopted child ilé wa bọ̀dá túbọ̀ sùn. Tó bá fẹ́ sọ̀rọ̀ sibling mi kankan tó jẹ́ gbọ́n mi, brother ẹ̀ wà ń bẹ̀.
Má bẹ̀ bọ̀dá dáa ilé ló ti bọ̀rọ̀ jẹ́. Abẹ́ bíríjì lẹ́yìn ọ̀rọ̀ ìjà ṣe ọba àti sùn wọ́n táwọn alábẹ́ táyà. Ìwọ kan kí làpẹrẹ pọ̀ mọ́ ṣe adopted child. Adopted child ilé yìí nìyẹn, bọ́là ló ṣàkiri. Ìwọ tó tún jójú lọ́wọ́ ọmọ ọgọ́rùn wọn ganu sílẹ̀ sí bí ní ojúmọ́ ló wọ́n tọrọ nílẹ̀ tó tọrọ bára. Bọ́dá dáa ni àwọn jáde ẹbí yìí kan ṣòro bá ní o. Bí àwọn tí mò ń bá ní kò lè yẹ kọ́nà mi sí ìlà. Mi ìfẹ́ sọ̀rọ̀ burúkú sí ẹ. Ìwọ ló tọ́nà wa. Ìwọ náà lè yẹ àbá àbá tọ. Mo lóòrùn abọ́ sí ẹ lọ́rùn ni. Ah, tí ẹ bá tó àìkú máa lo body spray pẹ̀lú ah ló tún gbá iná. Ajá ń bá ẹ mánéjì àfẹ́ bẹ́ẹ̀ nu jẹ, ṣáà bàbá nu jẹ́ ló dáná.
Gbẹnu sí kò kí ń ṣàtẹnu.
Gbẹnu sí àtẹnu ni.
Sori nǹkan tó ń ṣe ẹ́, I am not sure this is you.
Hello, hello.
But then I am only trying to correct you. Wípé èèyàn kì í hùwà sí àbúrò èèyàn.
Wọ́n ẹ lọ́mú fi ṣàbúrò lọ́mú kó fi ṣàbúrò ẹ̀ náà. Ààrẹ sọ́dọ̀ kò dé ẹran tí wèrè tó wà ókè ṣá. Kí ló ṣẹlẹ̀? Ọyá lọ́mú sọ́dọ̀ ọmọ ìyá ẹ̀. Lọ́mú kó bá tọ̀ náà. Ìwọ tó ti ní ẹ tọ́ tó ti ṣe kíníkan kíníkan. Ṣé wọ́n lè ní ẹni? Ẹ ní owó rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ló kó.
Kí ni mo kó?
Ọdún máa fọwọ́rá mọ́ ìtọ́wà lára ẹ̀.
Wá.
Báyọ̀ fún ráìsì jẹ.
Sori ní sùúrù. I am not going to dispute everything you are saying.
Okay.
You're just trying to be yourself. But then, èmi, I will try to play mature with you.
Ọkọ mi.
Ọkọ tó ń sọ kò make sense. Now you've been protecting your sister. Ìtasọ́wọ́ yẹn sìn, can you tell me what is funny, what is going on with her?
Hello, hello.
Ṣé ìsọ́fún nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àbúrò ẹ̀ mẹ́ẹ̀?
Padà sí àwa kò sóúnjẹ fún ẹ bọ́tà.
Ọmọ yìí ò dáná kó kúrò lé.
Hello. Kò dáná.
Kò dáná.
Ẹ lọ wá mi tó lọ bí ó máa rún jẹjẹ ń bẹ̀. Dìde dìde.
Gbẹ́nu sí níbi àtẹ̀wọ́.
Bọ́bọ́ dìde o. Máa wọ ẹ. Dìde. Àìwọ́ ni wèrè kan, mi bẹ́ẹ̀ ṣe ni o. Àwọn I dey pack.
Kò sí nǹkan tó máa níta ni èmi ọ̀rẹ́ ẹ̀ níta ni.
Guy, I no dey You see how they play with you. Mo ní kò dìde lé.
Máa change ẹ̀.
Ó lè Àlàyé dìde jọ.
Èmi máa change ẹ̀. Máa change ẹ̀. Ó lé lémi kúrò nílé ẹ̀.
Irọ́ àwọ̀ ẹ̀ tó rè ní ẹ̀.
Ṣẹ́gun.
Dídé.
Ṣẹ́gun, ayé jọ.
Bọ́tà lẹ́mi jọ. Bọ́tà jọ.
Torí mo torí mo kọ̀ Torí mo kọ̀
Àlàyé bọ́tà ní ẹni mo ní kò. Tó bá lò lọ́ngbà ẹ̀.
Ṣẹ́gun.
Olùsì.
Ṣojú ilé ìlọ ni.
Tẹlifíṣàn wà gbọ́dọ̀ sọnù, má bẹ̀rẹ̀ DSTV lọlé o.
Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ẹ kọ́ sí máa dúró lórí pé kí àbúrò ẹ̀ kó máa. Is this being protective? Because mi ò ṣe.
Alpha.
Sledge ó fẹ́ kàn ṣó ni.
Alpha.
Ṣẹ́gun ó lè ṣe ìwọ ó ṣe lè pa irọ́ irọ́
Àlàyé ti ṣe lẹ́jọ́.
Ọmọ ẹ̀ máa mọ̀ pé.
Ṣé o rí i pé kò need kó tẹ̀lé mi lọ sí boutique kí n tó get your perfect size? This is absolutely beautiful. Hmm?
Thank you.
You like it?
Ah, ẹni ṣe mo like it, mo love it. I really, really, I really, really love it.
I'm so happy you love it.
Thank you so much. Hopefully, I'm so grateful. Ẹ ṣé gan.
Mo ti sọ fún ẹ pé kó má máa kúnlẹ̀ fún mi mọ́. Hmm? Àmọ́ ti sọ fún ẹ pé kó má máa pè mí ní bọ̀dà mọ́. Eh? Yọ bọ̀dà kúrò lórúkọ mi. My name is Tobi. Hmm? Ṣùgbọ́n àwọn gbogbo kúnlẹ̀ tó ń kúnlẹ̀ kúnlẹ̀ yìí ò ní dẹ̀. Hmm? Alright? So promise me that as from now on, my name is Tobi and you won't be kneeling down for me.
I will try.
Mm-mm. Promise.
Okay.
Okay, good.
Yeah. I'm so grateful.
No, ah, a tó ti bẹ̀rẹ̀.
Ẹ ṣé gan. Ṣé gan ni.
Mo ní má kúnlẹ̀ fún mi mọ́. Ah, it's okay.
I'll try.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Ah, ah.
What's up?
Níbo ló dà?
Mo ní kí n dé ìgboro bí mo máa ríṣẹ́ because mi ò lè máa jókòó lé pẹ́ títí. I just need to find something doing.
But I'm not complaining.
Ẹ ti try. Ẹ ti try. I mean, ẹ jẹ́ mi gan ṣe tẹ́lẹ̀ and I really appreciate it. But I just think I just have to find a work, save up, get a house, house rent and everything.
It's okay. It's okay. I understand. Hmm? So, ibo ló wá ríṣẹ́ sí? Àbí side bo níbi tó ń lọ?
Actually, mi ò tí mọ ibi tí mò ń lọ, but mo ṣáà mọ̀ very sure pé tí má dé ìgboro, mo máa rí ibi tó ń kọ àwọn vacancies sí.
Wait, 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 wait.
Even if sales girl.
Wait, wait, wait. O mean láti sọ fún mi pé o ò mọ ibi tó ń lọ gangan, o kò fẹ́ máa rìn káàkiri ni?
No, no, no.
No. Ah, pẹ̀lú nǹkan tí ìlú ń sọ ń sìn, you have to be very careful. Kò ń ṣe gbogbo ibi tó bá ti rí job vacancy náà ló máa torí bọ̀. Eh? Okay, no problem. Ó yé mi nǹkan tó ń sọ o, mo understand. Eh, so, ṣo ní Owó transportation dání tó fi máa lọ.
Ìyẹn ò ṣe problem. Àwọn owó tẹ máa ń fún mi, àwọn owó kékeré tẹ máa ń fún mi náà tí mo save náà ṣe.
Owó tí mo kó fún ẹ, keep it. Hmm? I think ẹ kì í ṣe okay, ẹ kì í ní.
Owó ṣì wà lọ́wọ́ mi.
No, má worry. Wo, gbà, gbà, gbà lọ́wọ́ mi.
Aw. Ó wà pọ̀ jù. Ẹ ṣé gan.
Please.
Thank you so much.
Please, you have to be very careful. A má pẹ́ kó tó padà wálé.
I'll be careful.
Jọ̀ọ́, mi ò lè máa wẹ́ni tí ò kọlà kiri o.
Uh-uh. Mi ò ṣe baby, ẹ máa rẹ. Ẹ ṣé gan. Thank you so much. Ẹ ṣé, ẹ ṣé gan. Thank you so much.
All the best.
Yeah.
Ah, Ọláyínká, interrogation ẹ̀ yìí pọ̀ o. Ah, you've been asking me a lot of questions since. Kí ló dé? Eh?
Ẹ wo, ọ̀rọ̀ interrogation kọ́. Ẹ̀yin náà ẹ wo lẹ́yìn now. You have a very beautiful house and you always dress nice. You also own a car. So I'm just curious. Ah.
Ṣorí ọ̀rọ̀ mọ́tò tó sọ̀rọ̀ pẹ̀ yẹn, uncle mi ló fún mi ní mọ́tò yẹn tó ní kí n fi máa ṣe cab, kí n máa rí nǹkan fi pawọ́dà. And about this house, owó tí mò ń pa nídìí mọ́tò yẹn náà ni mo fi ń sanwó lé, òun ni mo fi ń raṣọ síra mi lọ́rùn, ló bá tán.
Owó cab yẹn náà.
Ẹ ọ̀rẹ́ yé mi, ní sùúrù, mo mọ ibi tó ọkàn yẹn lọ.
Cab.
Sí, owó wà nídìí cab o. Transportation is very lucrative, I'm telling you. Tó bá mọ iye tí mò ń make bẹ́ẹ̀ every day, ah, it's a lot. I'm serious. Àwa táwa ń bẹ̀ la mọ nǹkan tá à ń rí ń bẹ̀, owó yẹn yapa. Ẹ̀yin tẹ̀ sí ń bẹ̀ ní ẹ lè understand, that's the reason.
Ẹ bí akéde wa kọ́ wa bó ṣe ń ṣe, káwa náà máa.
Ọláyínká ti lójú kòkòrò jù, olójú kòkòrò ni. Ṣe bí study ẹ ló fẹ́ concentrate sórí ìwé ẹ ni o ti ah o láìkó wo. Ọláyínká, ẹ focus, focus on your studies. Hmm? Fi mí lẹ̀ pẹ̀lú transportation mi. Ah.
Ah, but seriously, you are very lucky. Oh. I mean, how I wish I have a good brother like you.
See, ibi tó sọ̀rọ̀ dé ó yé mi. I don't want you to worry. Everything will be alright in due time, okay?
Yeah.
Anyway, kí ló fẹ́ jẹ?
Kí ni mo fẹ́ jẹ bíi ti báwo? Kí lẹ fẹ́ jẹ kí n bá yín wọ kitchen jàre?
Ọláyínká, mo mọ̀ pé o ti ń dáná is fine, but today is my turn. Let me make sure, let me take care of you. Kí ló fẹ́ jẹ? Rice wà, ẹ̀wà. Kí ló fẹ́?
Ṣé kájọ ló ń gbà yẹn?
Ah, Ṣẹ́gun, kí ló ń ṣe ẹ́ náà? Ẹ̀yin, kí ló ń ṣe ẹ́ náà? Àtìgbà tó ti dé tí mo ti ń bá ẹ ṣeré ńsàlẹ̀ ká tó gòkè, o kàn ń fa jápá, òun jápá, òun jábọ́dì. What's wrong with you? Mo ní ìsẹ̀nà ṣe. Ṣẹ́gun, what is it?
Inú dídùn ló mórí yá náà.
Ah, inú dídùn ló ń mórí yá bíi ti báwo? Ṣé inú ẹ ò dùn ni?
Wait, are you happy?
Yes, I'm happy. You are here. Of course I'm happy.
Am I happy?
You should be. Mo wà pẹ̀lú ẹ now.
Obviously I'm not.
Why?
I am not. Ah, ó àtòkè nínú tí ń wá o. Tí inú yóò bá dùn from the mind, ó máa process ẹ̀ débi transformer á gbéná jáde. Àbúrò ní kéèyàn wà láyé kó wá di òrò kó wà lóru jẹ. Mo wá ń di náà mo ń ṣe ni. Kí ló ṣẹlẹ̀? Mo ń falápàtà mi ò lẹ́ran náà ṣàṣọ. Mo wá ń jà sàmì egun. Mo kàn tò mérò, èmi náà yẹ kí n ti wà nípò èèyàn, kí n ti kó ń pé èrò. Àwọn ọ̀wọ̀ sí tí yẹ kó bà mí, àwọn tí yẹ kó sọ̀rọ̀ sí mi o. Kò tẹ̀ sí pé yá mo ń jẹ privilege kí mo wà pẹ̀lú madam. Look, mi ò ní kó ṣe ohun tó lè ṣe o. Mo bá tọ́lọ̀ ṣe, I'm contented. I am very very contented. Nǹkan tọ́lọ̀ ṣe fún mi wà ó tẹ́ mi lọ́rùn. I'm contented with all I have. But mo kàn ní kò dáa kí wọ́n fọwọ́ síkún wa lè fira sínú because àkílódé ọdún mẹ́ta bẹ́ẹ̀ láyé tá à ń wẹ̀wẹ̀ ni. Kí wọ́n wà bí wọn kó má sí pé yàn sún síwájú. Ìtòrí ẹ̀ torí kí wọ́n lè sún síwájú sí bára wájú rìn. Wàá bára wájú rìn náà kò kó lójú kan. Máa wọ̀ sí bá mi wọṣọwọṣọ. Èmi àtàwọn èèyàn pé náà kàn pé ọ́fíìsì. Kí wọ́n rí pé mò ń dunú, mò ń dun ọ̀gá nù.
Ṣẹ́gun, ẹ́n àdàbà ẹ̀ ń pògèdè bíi pẹ́yẹlé ò gbọ́. Bẹ́ẹ̀ ẹyẹlé kúkú gbọ́.
Ó kàn ń tìrì ni. I understand you perfectly. How about bóyá ká fún ẹ ní managerial post kan, kò tún wà ní position láti máa sign àwọn checks fáwọn clients wa. Àti wípé bóyá kí n fi bíi ₦500,000 kún allowance ẹ̀. Bíi kí.
Wá súnmọ́ mi. No, touch me.
Ah, Ṣẹ́gun, má jẹ́ kí n touch ẹ.
Why?
Mo pé wọ́n ló ṣe ń sọ ń sìn pé ara ẹ̀ ò gbé. O mọ̀ kí wọ́n máa ní mò ń touch ẹ kò yẹ. As a matter of fact, mood mi gan bí mo ṣe wà yìí, ó ti drop.
Máa raise ẹ.
Lórí mi rò kó lè rí raise.
Mi ṣẹ̀ṣẹ̀ máa raise, Ọlọ́run tó fún mi raise tipẹ́. Ṣé ibi táwa yìí? Ṣé mo ti lè gbà mí?
Gbogbo iná wà lára ẹ̀.
Ah ah, ní sùúrù, horror movies.
Yes, horror movies. In fact, àti àwọn fíìmù ìjìnlẹ̀ Yorùbá yìí, àwọn ìyá mi òṣòro mọ̀ǹgà.
Wait o, àwọn àjẹ́.
All these deep ones, so not.
Jẹ́ n yẹra fún ẹ. Ah, tó ti jẹ́ pé àwọn ìyá àjẹ́ ló láì kó Ah, ó le jù bẹ́ẹ̀ lọ.
Kò wá tó yẹn náà.
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ jọ o. Ẹ̀yin ìyá mi àjẹ́, ẹ pẹ̀lẹ́, ibà o.
Ẹ má ṣe yẹn náà.
Anyway, on a more serious note.
Okay.
Is there something I need to know about you? I mean, bóyá àwọn kankan tó ti sọ fún mi tẹ́lẹ̀ tó dẹ̀ feel pé ó yẹ kí n mọ̀.
Ah, no. Mo ti sọ everything tó ní ìdásí mọ́ pa mi. I mean, what's left?
Ṣó dẹ̀ lójú?
Mm-hmm, no. I mean, from my childhood to my brother, my parents, even to my friends. I don't think I'm hiding anything. Everything is suffering.
Sure.
Of course. Why you like?
Okay. Mo ti gbọ́. Anyway.
Well, I think I also deserve to know about you.
About me?
Mm-hmm. I've told you everything about me, so.
What is there to know about me? Gbogbo nǹkan tó yẹ kó mọ̀ ló ti mọ̀.
Are you sure?
Ah ah. Ṣọ́ máa ń fi nǹkan pamọ́ fún irú ẹ̀yin ìyá àjẹ́ báyìí?
Oh no, not again.
Ojú yín lè, ojú yín lè, ó lè koko. Yeah. Mo lójú yín lè bọ̀dá, ojú yín lè, ó lè koko. Ọmọ tó ti bàlágà, tó ti bàlágà, lẹ́ ṣe bí ọmọ wọ́. Àgbà nìyí, ẹyẹ ṣòro bí èwe o, ṣẹ́gbọ́ o. Ọmọ ẹni kò lè dára títí ká fi ṣaya. Mo ní pé ọmọ ẹni kò lè dára títí ká fi ṣaya o. Yeah. Ọmọ ẹni kò lè dára títí ká fi ṣaya. Má ṣú má tọ̀, ohun tó bá ń bẹ níbẹ̀ ni ẹ wí. Mo ní má ṣú má tọ̀, ohun tó bá bẹ níbẹ̀ ni ẹ sọ.
Pẹ̀lẹ́.
Ṣẹ́gun, wọ́n ní àìfinipéni, àìfèèyàn-pèèyàn tí mú ará oko sọ́ba ń tẹ́wọ́ lù.
Okay.
Tí ẹ ò pé gbogbo àtàwọn ń báyìí, orí wa ṣáájú tiẹ̀ lọ.
Okay.
Ó dẹ̀ nìkan dúró díẹ̀, tá a bá ti close, á dẹ̀ dúró 2 hours, ó dẹ̀ dé.
Oh, I see.
Ẹ̀dá.
Tágbà bá ti wà torí ò bá pé dénú, ọmọ inú àsán lọ́gọ̀. Olùjẹ́ pé àwọn tí ò tó iná ju orí ẹ̀yin lọ́tì síwájú ló ń sán lọ́gọ̀ pé kẹ́ máa lanu, kẹ́ máa jábọ́. Ìwọ ni spokesperson wọn lọ́ní kò sọ̀rọ̀.
Ọlọ́dàgbà nù wá.
Ẹ ó dàgbà kó dánú.
Àyíkọ́ndú.
Bẹ́ẹ̀ ni, ayé ọ̀run kankan dún. Ọpọlọ ò ní, o tún wá ìfìlà bó wọn ọba tó tún wà mẹ́tò Yorùbá tán. Báwo lè fẹ́ function? Mo ní kẹ́ ẹ dúró dè gbogbo wà lórí ìjókòó. What is so lẹ? Everybody stand up! All of you stand up!
Ṣátèmi.
Dídé. Ó bẹ̀rẹ̀ orí wọn ní kò dúró dè mí. Ó dẹ̀ jókòó dè mí ìwà àgọ́ lóhùn yẹn. Ẹ wo bí o, omi tuntun ti rú o.
Ẹja tuntun dẹ̀ ti rú wọnú ẹ̀. Whatever I say now and here is an authority. Àtòkè ló ti wá o. Ẹ lè yí padà. Number one, time ten resume iṣẹ́ will no longer be 8 a.m. Henceforth it will be 7 a.m. dot. Ẹni tí ò bá ti clock in lẹ́nu géètì for 7 a.m. láàárọ̀, kó padà sílé ẹ̀. Ní ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ̀ kó padà síbẹ̀, wọ́n fi iṣẹ́ bẹ̀rẹ̀ wàá fọwọ́ mú kan náà ni mi lè ṣe jù ẹ lọ. 7 a.m., that's one.
Nígbà Ìjú Ṣàgá ni mò ń gbé e.
Mi ìrìn kó lọ gbé bẹ́ẹ̀ wo bí o bá gbé lábàrán jẹ, kó gbé nǹkan dò, kó wá kú bẹ́ẹ̀, kó lọ gbé níjàjẹmọ́ ìjẹ́dòdó. Mi ò rẹ́ lọ́gbọ́n bẹ́ẹ̀, kò kàn mí rárá. Number two, one hour tẹ́ fi ń ṣe break time yẹn ti pọ̀ jù. Kò sí lájọ orí nǹkan gidi tẹ́ ń jẹ náà. Bẹ́ẹ̀ mu gàrí àtẹ̀pà, ẹ̀jẹ̀ búrẹ́dì àti mineral òun lẹ́yìn gbogbo ẹ̀ máa kún toilet every time. So now break time is now 30 minutes. Má yẹ kó ha ẹ lẹ́nu. Tó bá ti lọ jẹun ní 2, make sure kó resume padà by 2:30. Tó o bá ti padà sí ní 2:30, bóyá kí wọ́n rẹ̀ lólè ẹ̀. Ẹ jẹun bò mí, wọ́n tó jẹun sọ̀rọ̀ oúnjẹ, ṣó ń jẹun gidi náà ni? Èbí gàrí àtẹ̀pà náà the time tó máa rọ sí lánàá máa jáǹdì. Èbí wọ́n rè ìwọ kọ́ ló bomi sínú gàrí àtẹ̀pà ní bọ́tù ọ̀tà jẹ́ tó ń mi ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ tó ń dànù sókè tó ń dà báyìí. Èbí wọ́n rè ó lè fẹ́ kó jẹun gidi náà. Àwọn tó tiẹ̀ sì ń jẹ láti àtẹ̀wà gan ọ̀lànà ìwọ́n tó yẹ pé búrẹ́dì ẹ̀gẹ̀ bí kò jẹ búrẹ́dì kò fọ àwọn àfi ọ̀tà lé. Mi ò fi bẹ́ẹ̀ ní ilé ayé àti ṣiṣẹ́ òrọ̀rùn báyẹn náà ojú bẹ́ẹ̀ lọ.
When you were given employment here, all these things listed.
Mo gbẹ́ bó wí ní ẹ̀ òyìnbó ṣe ń jẹ́ ìyàlẹ́nu ẹ̀. Òyìnbó jáde tì wèrè oní OND, wọ́n tó tiẹ̀ tún parí OND tó jẹ́ kó sápò school sat ni. When you were given appointment, when we were ó sọ òyìnbó tì. It's not your fault. Wọ́n lọ fẹ́ sọ òyìnbó ọ̀dẹ̀ á ti máa fọ òyìnbó yẹn tún yín lọ. Ẹ̀wọ̀n ọpọlọ tiẹ̀ ò lè gbé ọpọlọ tiẹ̀ fúyẹ́ sọ máa fọ òyìnbó kú ọlọ́lẹ̀ jẹ lọ. And one more thing, please. Gbogbo pé à ń fọ́ glass, àwa yan sọ́lá léèyàn díẹ̀ díẹ̀ yẹn kò yọ mọ́ o. Àwa spread over 6-7 months. Tó bá ti fọ́, tó bá ti kásáré yẹn lóṣù, ògbà kankan lọ lé nìyẹn. Tó bá ku ṣéǹjì àfún ẹ, tó bá ku bàbá tiẹ̀ lọ ni.
Ẹ sà, salary yẹn ló ṣe nǹkan tó pọ̀ lọ fà náà tẹ́lẹ̀.
Ẹ wọ́n fi ẹ wọ́n ọmọ ẹ wá ṣiṣẹ́ bí dandan lọ́ máa roko náà ó. A máa lọ lóòbù àbí kò lọ́rọ̀ rà lọ́rọ̀ kó bẹ́ẹ̀.
But sir, mọ̀ pé àwọn glass yẹn wọ́n wà fragile, wọ́n máa ń fọ́.
Òjò náà ọmọ wà kí ni?
Wọ́n máa wà fragile.
Ẹ ẹ ẹ ó fún gbogbo yìí fìyà jẹ òyìnbó, ó dẹ̀ jẹ ní àti iṣan ọmọ òyìnbó ìyẹn wá ń ké lẹ́nu ẹ̀. Ẹ ìwọ náà sọ òyìnbó wèrè, ó wà fragile. Ẹ là mọ́lẹ̀ kó fọ́. Àdúrà kó fọ́ náà lèmi gbà. Tó o bá fọ kò dáa fún company. Tó bá ń fọ wọn máa wọlé sọ fọ́ adé yọ salary ẹ̀ wá dé máa bá tiẹ̀ lọ. Orí ẹ̀ kú òwò bá yín gbé. Àwọn tó ń gbé tó bá yín fọ́ yẹn bóyá fragile lọ wọ̀n ṣé ọkọ máa kú. Bí sọ́ọ̀sì yẹn lọ o.
Ṣé a lè máa lọ lé sà?
Ilé ìṣàkọ́ ó ṣe lọ kírun. Òpònú. Mo ní 9 p.m. ní closing time. Get this out and resume work. Ó ti bẹ̀rẹ̀ ní, ó ti bẹ̀rẹ̀ ní. Tó bá ti rojọ́ jù òtún sọ̀ṣẹ́ mi, yóò kó wọn tọmọ lọ́wọ́, òun ra pampers, má fara wá àwọn wèrè kan, má lè ṣe kó wọlé lọ. Ó ṣe náà rówó gẹrun, irùngbọ̀n ló bọ̀ látọ̀nà fún yẹn, wọlé lọ. Oúnjẹ ìwọ òrùn, owó ọjà ní kókò sí gbọ́jà ní kókò, owó tó ń ṣe ọgbẹ́.
Ẹ sùn kankan ni.
Bó ṣe ń wọ́, olùṣòwò yẹn ń fi, a máa tó ká ẹ lórí bá bu àyà. Má máa jẹun, pẹ̀lẹ́jà ní tiẹ̀, ẹ̀ ti jẹ ìdìbò ti kákò, èèyàn simple. Wàá bí àdùn. All right now, kò sí problem. Ìwọ ìnáwó ara ẹ̀ ò pọ̀, ibo ló náwó sí, èrè ní ló ń gẹrun, àbókí ló máa mú ẹ má dé láfa. Àrùn gàrí pẹ̀lẹ́.
Ẹ Ṣẹ́gun, Ṣẹ́gun, má bínú.
No, no, ẹ kọ́kọ́ stop. Èdè àgọ́ lẹ́fi bẹ̀rẹ̀ yẹn. Number one, number one, Mr. Ṣẹ́gun. Number two, ẹ má fi ẹ̀gbá pè Ṣẹ́gun. Ṣẹ́gun is Ṣẹ́gun, Ṣẹ́gun, Ṣẹ́gun kò lọ báyẹn. Ṣẹ́gun, Mr. Ṣẹ́gun.
Ọ̀gá Ṣẹ́gun.
Better.
Má bínú.
Ẹ má bínú, ẹ correct yẹn náà, ó wrong.
Ẹ̀sùn wàhálà.
Okay.
Ṣé wọn fẹ́ rẹ̀?
Bẹ́ẹ̀ni, ah.
Ẹ má bínú.
Better.
Láàárín èmi àti ìrìn àtọ̀lọ́hún. Ṣé bákan rẹ̀ ló ṣe máa treat gbogbo wa papọ̀?
Kò sẹ́ni tó ga ju àwọn lọ.
Àtèmi náà.
You are all the same. You are all lọ́dọ̀ mi, Jerry, me, my terrain, my government is equity. I am for equity. Gbogbo ẹ̀ má dọ́gba ni.
Mo kàn fẹ́ kó o dá ọpọlọ padà sẹ́yìn pé wàá mọ̀ pé mo ti lo 3 years kó ìbẹ̀rẹ̀ ṣẹlẹ̀ bí o.
Mo gbà, mo bá yín bí màá dẹ́ fi yín lẹ̀ ń bí. Àmọ́ lágbó ni yín pé ọpọlọ yín ṣiṣẹ́, kò yẹ káwọn sì fi yín lẹ̀ lẹ́yìn. Àwa tá a bá yín bí káwọn máa tẹ̀lé yín lẹ́yìn ni. Orí yín tí ò pé iná ni.
Ipò yóò wà yóò pé èmi rẹ̀ kí n wà níbẹ̀.
Ẹ kí ló wá da yín dúró?
Opportunity ro ní.
Opportunity kan ọpọlọ lèmi ní, tẹ́yìn òde ní ló bẹ̀rẹ̀ méjèèjì.
Èmi kò ní.
Ẹ ní.
Èmi kò ní, Ṣẹ́gun.
Ẹ táwọn ọmọ yín kékeré yìí tí ì síwájú kẹ máa rojọ́ kẹ máa sọ wípé báyìí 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 ṣáwọn ẹ̀yin kọ́ lè kẹ máa rán wọn ṣẹ́ ni.
Ó dẹ̀ pé bó ṣe ń bá mi sọ̀rọ̀ ẹ̀dẹ̀ nọ́ọ̀mà gẹ́gẹ́ bí àgbàlagbà.
Ẹ àgbàlagbà wèrè wo ẹ̀dà wèrè wo ẹ̀dà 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 ẹ̀kọ́ dàda ẹ̀dà àgbà ní ẹ̀dá nù.
Ẹ̀dà.
Ẹ fi ẹ̀dà ẹ̀ sí tó wà.
Mo dàgbà ní kò dánú.
Ẹ lọ́pọlọ lórí. Tẹ́ bá ní kò ní rí báyẹn. As it is now, Wẹ́ ìwúlò yín company kò yé mi. Ṣèbí lódà ni àwọn ọmọ tó lọ́pọlọ tí ò tó yín gan, wọ́n ń jẹ kọ́tà, wọ́n gé glass. Bẹ́ẹ̀ bá ní kẹ́ gé glass ẹ̀ fọ́ àti lóòdù gan ogun ni kẹ́ tó gbé méjì ẹ̀ lọ́wọ́ ya.
Àgbàlagbà kì í ṣe láńgbáláńgbá ni.
Ẹ ti ṣe.
Wọn agbára bá kárí má ṣe o.
Ìtẹ́ ìṣe náà lágbálágbá ló ń pè ó tún di give and take, ó tún di lágbálágbá báyìí. Bóyá kẹ́ fi common sense àgbàlagbà gbé kẹ́ pè mí létà ká sọ́n tù bí nùbí. Ẹ sọ.
Ǹjẹ́ mọ̀ pé òyìn sọ́ọ̀tì mi?
Ẹ kò sí nǹkan tó.
Òyìn sọ̀tì mi tí òun bá pòde tí asáré dọ̀gá ẹ̀ náà.
Ẹ mélòó ni? Ayélujára for this interaction tó wáyé láàrin wa, ẹ ní salary lóṣù yìí, mo fẹ́ fi ọ̀gá ẹ̀ hàn yín tán. Tẹ bá ti gba salary lóṣù kẹ́ pa mí.
Ẹ ṣe sì wọ́n ẹ ṣe bí ẹ ṣe ṣe fẹ́ fagbára òfẹ́ fagbára wọn.
Ohun tẹ́ alẹ́ Máa fi hàn délẹ̀ ni.
Fẹ́ fagbára wọn. Ẹ kò sí wàhálà ìwọ náà bá ń tirẹ̀ wá kó ń tirẹ̀ wá kó ń tirẹ̀ n kò fọ́ Bó ṣe wò mí n kò fọ́.
Kí ló tẹ̀ ń jó bàtà? Ẹ fọ́.
N kò fọ́.
Kò salary.
Mo bá ṣe má gbà wọ́n
No wàhálà, kò sí problem. Tẹ bá ti gbà kẹ́ pa mí, ẹ má worry.
Kí mò ń bẹ fàgbọ́ wá n kò sábẹ́ ẹja. Ṣẹ́gun kò sábẹ́ ẹja.
Ọláyínká, how far?
But Tobi, why now? I'll be calling you. Oh, the pick call me látàárọ̀. What's going on?
Má bínú.
Ṣé mo ṣe ẹ́ ni?
Má bínú, ó ṣe mí. Tiẹ̀ náà ni mò ń ṣe.
Tèmi bíi ti báwo? At least you'd have just carried me along, eh? You'd have picked my call. I was scared.
Like I said, ikú ẹ̀ náà ni mò ń kú lọ. Anyway, mo mọ̀ pé o ti sọ fún mi rí nípa trying to gain admission and all that.
Yes.
I have a surprise for you.
Surprise?
Mm-hmm. There you go.
What's in there?
Open it now. Kó tó máa béèrè. Go on.
This is scholarship. For who?
Ah, ah, orúkọ ta ló wà ńbẹ̀ tó ń béèrè?
Oh my God.
It's yours.
Oh my God, for me?
Yes.
Oh my God. You know I really needed this.
Of course, I know. That's why I made it happen.
I don't know. I'm so overwhelmed right now.
I know, Babe.
I'm literally shaking.
It's okay. You don't have to. Hmm?
Thank you so much.
Babe, You know there's nothing I won't do for you, right?
But why?
Ṣó dẹ̀ rí, babe? Elédùmarè tó ń wò yẹn, ó fi ọrùn, ó fi ṣe ìkẹ́ orí. Ó fi ọwọ́, ó fi ṣe ìkẹ́ ẹnu. Ó dẹ̀ fi ẹsẹ̀ wa méjèèjì, ó fi ṣe ìkẹ́ gbogbo ara wa. Babe, tí ò bá sí ọrùn, orí ò lè dúró. Tí ò bá sí sọ̀wọ́, kí lẹ́nu máa jẹ? Tí ò bá sí ẹsẹ̀ wa méjèèjì, níbo là ń lọ? Àwa méjèèjì olùrànlọ́wọ́ ara wa. Ó lè di ọ̀la ńsìn tó jẹ́ pé ìwọ ló máa ràn mí lọ́wọ́. Who knows? So don't thank me. I'm happy doing it, okay?
I don't even know what to say.
You don't.
I'm just speechless.
You don't have to say anything.
Thank you. Thank you so much.
You don't have to say anything. It's okay.
Oh my God.
You know I'll do anything for you. Hmm?
Yeah.
It calls for celebration, right?
Right. Thank you.
Ah.
I'm coming. Just listen. Uncle Femi. Wow. Oh my God.
How are you?
So good time.
How have you been?
I'm fine.
Wow, you are looking so different.
fine, I'm fine.
Like, Ọmọ ó ti yàtọ̀ gan o.
Thank you. I know, right?
Báwo ni?
I'm fine.
Kí ló ń ṣẹlẹ̀? Ah, ìwọ náà wá sí ibà?
Yeah, I came.
Ah, ó ga ó tọ́jọ́ mẹ́ta. Ó ń ṣẹlẹ̀. Ọmọ wá mi ìgbóná bẹ́ẹ̀ ń gbà yẹn and.
I know, right? I'm so sorry. Ẹ má bínú ọjọ́ yẹn. Ẹ wò ó bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. I'm so sorry for the embarrassment.
Ọláyínká.
I'm coming, please. I'm coming.
There's nothing.
So, I'm kind of in haste. So, ẹ bá lè gba number mi, my phone inside.
Excuse me. Who is it?
That's my friend. So my friend. So, let me have your number.
Your friend?
Yes. Flash it. So I'll get your number.
Babe, now.
I'm coming. So, make sure you call me, okay?
Who is it?
Sorry. Toby, what's up? Sorry. Àwọn nǹkan tí mo bá shop nínú supermarket lẹ́ẹ̀kan, O ò gbà lọ́wọ́ mi. Ṣé o ò ní ìdí ẹ̀ mọ́ ni? I'm talking to you. But why the silent treatment now? I'm talking to you. Kí ni mo ṣe fún un? Mélòó ló fún mi silent treatment ní mọ́tò lẹ́kọ̀ọ́? But why? Bí a kì í padà wá, I see you're busy.
Ẹ you wá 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 sọ nǹkan tó fẹ́ sọ. Mo ń gbọ́.
Mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, o ti change sí mi. I mean, all the attitude and everything. I know you've tried. Ẹbí mi gan ò lè ṣe ju gbogbo eléyìí tó ti ṣe fún mi lọ. Tó bá yẹ pé stain mi ti fẹ́ máa ní ẹ lára, I can actually find my way.
Ọláyínká, padà wá. Má bínú pẹ̀lú ìwà tí mò ń wù sí ẹ. Kò ń ṣẹ̀bi èmi náà. Bí ó bá nídìí, obìnrin jẹ́ Kúmólú. Nǹkan kan ló ṣẹlẹ̀. Ó ní business kan tèmi àtàwọn ọ̀rẹ́ mi tá à ń ṣe. Business yìí involved a lot of money. A dẹ̀ pàdánù ẹ̀. We lost a lot of money. Tó bá mọ iye tá a sọnù, wàá bá mi kẹ́dùn. Owó yẹn pọ̀ gan.
Wow.
Ìdí nìyẹn tí mo fi ń hùwà báyẹn. Inú mi ò dùn. Má bínú pé mo transfer aggression sí ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìwọ náà mọ tí country tá wà yìí ṣe rí. Èèyàn ò kí ń ṣe iṣẹ́ kan lásán. Aside from the car business tí mò ń ṣe, I try to dabble into other things legitly. But gbogbo ẹ̀ náà, nǹkan tó padà já sí náà nìyẹn. So inú mi ò dùn. Nǹkan tó dé nìyẹn tí mo fi ń hùwà báyẹn. Má bínú. Má bínú sí mi.
It's okay, it's fine. I'm so sorry for your loss, but bá ti bá mi sọ̀rọ̀ now, you can confide in me. I mean, all those attitude, I was so scared.
I know, I'm sorry.
To the point that mo ti ń rí ẹ̀gbọ́n mi gan lójú yín, but yes, My brother started like this and I was just.
Wait, wait, wait. Wait, wait. Kí ni mo gbọ́ tó sọ yẹn? O rí ẹ̀gbọ́n ẹ̀, ò ń rí behaviour ẹ̀gbọ́n ẹ̀ lára mi. Ah, Ọlọ́run má jẹ́.
Scared.
I am nothing like your brother. Ah, I am nothing like your brother. Ó ní bó ṣe jẹ́ ni, má bínú. Òun ni mo ti ṣàlàyé fún ẹ. Ṣé ẹ̀gbọ́n ẹ̀ tó, ah, no, no, no.
I'm sorry.
Ah, jọ̀ọ́, má ever gbé àwa méjèèjì papọ̀. Hmm? Má bínú.
No problem, no problem.
Ṣùgbọ́n.
And as I said earlier, you can always confide in me, okay?
I know.
So, Musonje, will you like me to serve you?
Kí ló ṣe?
I cook pasta.
Ah, that's my favorite.
I know, right?
Yeah, okay. Ma join her very soon.
All right, I'll be expecting you. All right.
Kò tí wọ́n mú kí n lọ fún next class ni. Eh?
Titi! Ada.
How are you?
She's a fresher. She's our friend.
Okay.
Yeah.
My name is Titi and
My name is Yinka.
All right.
Yeah, she's our friend.
nice
She's so fine. Look at her. She's so beautiful.
Absolutely.
Yeah. Oh, yeah.
It's nice meeting you.
Yeah, thank you, thank you, thank you.
All right, babe.
All right.
We'll catch up later.
Okay, look at this thing. Don't worry, I will show you around. Yeah. Don't worry, don't stress yourself.
Fine.
Sorry, sorry. Go. Oh, thank you, Toby.
Calm down. Kí ló ṣẹlẹ̀?
Thank you.
Fine. Take a chill pill.
Toby.
Stop. Stop. Is she going to be our friend? Is she fine like you? She's fine.
My own business with Toby.
Don't worry, I'll show you around, all right? Don't worry, you can count on me. You be my best friend. You be my best friend.
That was good. Ó dé máa rọra.
Báwo ni o ṣe fẹ́ sọ̀rọ̀ school ẹ̀ báyìí ní sí owó school ẹ̀? Èmi ò lówó kankan tí mo máa yá ẹ o, mi ì ní owó. Ká ní pé mo lówó tí mi bá yẹ ẹ, àjọ tí mò ń ṣe mo ò tí ì kó. Kò sí kan tọ́ọ̀nù mi. Èmi ò lówó kankan tí màá yá ẹ, ó kàn ń sunkún ni o, kò sówó kankan o.
Báwo mo wá fẹ́ ṣe báyìí? Ṣé mi ní ṣe exam?
Ó máa ṣe exam yẹn ni o. You have to do it.
Ṣé bó lọ sọ pé lówó tó gbọ́dọ̀ wá sùn?
Ẹ̀hẹ́n.
Wọ́n ló advice ẹ̀ náà.
We all know that education is the best legacy na. Ṣé kò wá ní ṣe exam? Ó máa ṣe náà.
Mo ní kó tí wá rí báyìí.
Lọ sọ̀tà rẹ̀ kò kàn mí o.
Ṣé màá drop out ni?
Èmi ò mọ o. Ṣé olówó tó lè yá?
Ah ah. Ẹ̀yin girls.
Yomi, Yomi, Yomi the celebrant.
Ṣé baby?
Ó mọ Yomi ni. Ah ah. Yomi ọkọ rẹ̀.
Ọ̀rọ̀ náà.
Hi, how are you?
Yeah, I'm fine, thank you.
Ṣé ọ̀rẹ́ yín ti sọ fún yín pa birthday mi àbí?
Ah ah, sure now.
Wow. Nǹkan tí mo kàn nídìí yín fún ẹ kò wá ṣe ti get jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé. Presence yín nìkan mo kàn nídìí ń bẹ̀. Kẹ wá enjoy ara yín, ṣe ti gbọ́.
Kò sí wàhálà.
So kò sí wàhálà, a máa sọ̀rọ̀ ẹ́.
Yomi, ṣé kí n tẹ̀lé ẹni as usual? Jẹ́ n tẹ̀lé ẹ náà, ẹ̀yin girls move on. Yomi o!
Let's go, let's go.
Don't tell me. Well, mo ti ẹ̀ lè trust them. Ìwọ.
Whatever.
Babe, what's up, jàre? You better tell me. Kí ló wà láàrin ìwọ àti Mr. Tobi?
Mi ṣe lè máa parọ́ fún ẹ.
Don't say that. Nǹkan kan wà láàrin ẹ̀yin méjèèjì tó máa wá ń pick ẹ every time.
Kẹ́mi, ẹ má sọ fún mi pé tí ń lọ.
A máa dúró díẹ̀ ni.
All right, kò sí problem.
All right.
Mama rí yín later.
All right now.
Day.
All right, babe.
All right, Kẹ́mi.
Take care of yourself. Yeah.
Ẹ take care ara yín.
Bye.
All right now, take care.
Babe, lórí ọ̀rọ̀ Mr. Tobi.
Kí ló ṣe?
Since tí ó sọ pé o ò like ẹ, o ò wà interested, ó lè mọ̀ pé Mr. Tobi tá à ń sọ yìí, ó ga, ó cute, ó sìngbọnlẹ̀. In fact, is my spec. Èmi like gbogbo yìí tí ò bá like ẹ. Ṣé wàá ń lọ ni? Àbí?
Ah, pẹ̀lẹ́, kí ló fẹ́ bá wọn jẹ?
Máa gbà mí lọ́wọ́ Yínká o. Every time mama máa béèrè lọ́wọ́ ẹ̀, kí ló wà láàrin ìwọ àti Mr. Tobi? Eh, nothing o, he's my friend, he's my helper, kò sí nǹkan kan, when you are just friends. Eh, èmi dẹ̀ sọ fún pé tí kò bá wà interested, ah, káwa máa bá manage ẹ̀.
Tí o bá wà interested, kí ló kún ẹ̀? Báwo lè máa ní kó fa lọ́kùnrin tó ń like ẹ̀? Ó rẹ̀ wọ́n pẹ́ síwájú.
Ẹ bá wọn lọ́nà ò ṣe.
Kí ni problem ẹ̀? Wọ́n pẹ́ síwájú náà. Tí o bá wà interested, it's none of your business.
Kí ni títí ẹ gan-an? Kí ni wàhálà títí ẹ? Kí ni bọ̀rọ̀ mi dẹ́lẹ́rù?
Wọ́n pẹ́ síwájú.
Ah! Ẹ dúró náà, mo fẹ́ béèrè question. Ẹ dẹ̀ ṣọ́ ń pé ọmọ yẹn kò lókì like bọ̀bọ̀ yẹn.
Tí o bá like ẹ̀, tó bá like ẹ̀, what is your business?
Ọmọ yẹn kò ń díbọ́ fún wa ní jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kò ń díbọ́ ní.
Oh, bye bye, darling.
All right, see you guys later.
Bye.
Ọláyínká, kí ló dé tójú ẹ̀ kọ́ra ẹ lọ́wọ́ báyìí? Kí ló ṣẹlẹ̀? Ta ló ṣẹ̀? Ní sùúrù, ṣé kò ṣe pọ́kànrin kan ló ti ń disturb ẹ̀ ń bẹ̀ yẹn? Eh? No, I'm serious.
Come on now, ọkùnrin bíi ti báwo?
And so why are you sad now?
I'm fine, I'm okay. It's just Kemi and her silly questions.
Ah, ó dẹ̀ jẹ́ káyà mi já. Àìmí rò bóyá ọkùnrin kan ti ń ní ẹ lára ní school ni mo ti fẹ́ lọ ah but kí ni àwọn Kẹ́mi sọ tó fi wá le tó báyẹn?
Imagine, kí Kẹ́mi máa bèèrè lọ́mìí wípé kí ló wà láàrin wa, wípé ṣáà ń fẹ́ra ni. Wẹ́, èmi máa ti fún lésì o. Imagine.
Eh, but babe, kò le tó yẹn náà, kò yẹ kí yẹn múnú bí ẹ. If I may ask, kí ni ìwọ wá sọ?
Kí ni mo fẹ́ sọ fún? Of course, I told her we are just friends, pé kò sí kankan láàrin wa. Àbí nǹkan wà láàrin wa ni?
Ṣé kò sí nǹkan kan láàrin wa ni? Anyway, bóyá nǹkan wà láàrin wa o àbí kò sí láàrin wa o, jẹ́ ká máa lọ. Àbí? Let's go.
Yes.
Tí ọkùnrin àtobìnrin tó bá jọ ń gbé inú ilé, tó jọ ń wọlé, tó jọ ń jáde, kò ń ṣe pé wọ́n fẹ́ra wọn o. Kí ló rò pé àwọn èèyàn máa pè?
Question yìí lágbára o. Well, mo rò pé most of them wọ́n máa rò wípé people mentality are different, right? So most of them máa rò pé they are dating, pé nǹkan wà láàrin wọn. Àmọ́ àwọn tó lọ́pọlọ láàrin wọn máa mọ̀ wípé nǹkan lè má sí láàrin wọn.
Àmọ́ tí nǹkan bá wà láàrin àwọn méjèèjì, ṣó burú jù ni? Kí ni? Mo kàn ń béèrè.
No, no, no. Don't tell me this is all about what we discussed in school.
No, no, not at all.
No.
Mo kàn ní kí n béèrè ni. It's just an harmless question.
Well, tí mo dẹ̀ ti wá dáhùn harmless question báyìí, ṣé mo lè lọ?
Ní sùúrù, Ọláyínká. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ nǹkan kan. I don't even know how to put it.
You can talk to me.
Yeah, mo mọ̀ pé ọ̀rọ̀ ò kí ń tóbi jù ká fọ̀bẹ bù. A máa sọ lọ́rọ̀ náà ni. Ọláyínká, I'm in love with you. I have loved you from the very beginning. And I would really appreciate it if you can be my girlfriend. And babe, I see how you look at me too. So I know that you love me as well. You know I'm not lying, right? Hmm? I love you so much. Hey, beautiful. Mwah. Rise and shine. Wake up.
Oh.
I brought you breakfast.
Wow, breakfast in bed.
Yeah, of course.
Oh my God. Such a gentleman.
Oh, sorry, sorry. Let's do it this way. Yeah, that's it.
Thank you.
Yeah. So, purchase some bread. You can use either butter and or Yeah, exactly.
Nutella. Ah, tí lágbára o. Hope it's not too hot.
No, no, it's not. It's not.
Are you sure?
Of course. You see, ṣe rí pé kò gbọ́dọ̀.
Thank you.
You're welcome. Mwah.
Thank you so much. Oh my God.
Yeah, get bread. Jẹ́ kí n sáré lọ freshen up. A máa jáde.
Really?
Of course.
Where are we going to?
It's a surprise.
You and surprises.
Ah, babe.
What's up, darling?
Mo rò pé màá bá ẹ living room ni. Bó ni?
Wọ́n.
Mo ti ń lọ nìyẹn o. Lọ sọ́fíìsì.
So soon.
Ah, so soon báwo? Owó time ni. Ẹ́ màá rí ẹ tí bá dìdà ni.
Níbo? Wọ́n.
Kí ni? No, ní sùúrù. Ah, no, no, no. Ah, owó time ni mo ń lọ bíṣẹ́. I have to go, babe.
Wo, mi ò ní kó má lọ síbi iṣẹ́, but mi ṣì need attention ní kó tó lọ.
No, ní sùúrù náà. Tí n bá lọ sí ni, àwọn staff ní lè mismanage. And moreover, I mean, àsìkò iṣẹ́ làwà, owó time ni. Eh?
Àsìkò iṣẹ́ bíi ti báwo? Ókè, sọ fún mi. Àti iṣẹ́, àtiwọ́ tó jẹ́ manager, àtàwọn tó fẹ́ attend sí níbi iṣẹ́, àtàwọn tó fẹ́ gbaṣẹ́, àtàwọn tó fẹ́ gbowó jọ. Ta lọ̀gá everybody?
Ẹ ìwọ lọ̀gá wa.
Eh, that tells you that.
Moreover, there's time for everything.
Oh, exactly.
Àyè ṣe lánàá.
This is the time for you to feel my call.
Wọ́n ṣe lánàá.
Ní kí Orí pé òun gan sọ fún ẹ pé kò lè ní sùúrù kún yẹ níbo.
Ah! Ó dẹ̀ ní sùúrù.
Níbo?
Ní sùúrù náà.
Mo ní sùúrù.
Ọláyínká.
Yes.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run dáríjì mi.
What's going on? Dáríjì ẹ̀bí ti báwo? O ò ṣẹ̀ mí náà.
Mo ṣẹ̀ ẹ́. Ọláyínká, mo ti parọ́ fún ẹ.
Irọ́. We been playing all this while. A ṣe látàárọ̀ náà, kí ló?
You have no idea, Ọláyínká, mo ti parọ́ fún ẹ.
What changed?
Ṣé orí ilé tá wà nù yìí?
Okay.
Àti mọ́tò tí mo ní mo fi ń ṣe cab. Èmi ni mo ní.
No, you said your uncle.
Yes, because I lied to you. As a matter of fact, properties yìí ó kéré nínú ohun t'Ọlọ́run ṣe fún mi. And ṣé orí iṣẹ́ cab tí mo ní mo ń ṣe yẹn? I also lied about it.
No. If this is a prank, just stop.
It is not a prank.
Come on.
It is not.
You are serious?
I am, Ọláyínká. Ní sùúrù, ní sùúrù. Ó nídìí tí mo fi ṣe gbogbo nǹkan tí mo ṣe yẹn. Yes. Experience mi pẹ̀lú àwọn obìnrin ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe yẹn. They do not love me. All they are interested in is my money and what I have to give.
But I love you.
I know. I did not know before, but now I do.
Wow.
Òun ló jẹ́ kí n jẹ́wọ́ fún ẹ.
So you've been lying to me all this while? I trusted with everything.
Ọláyínká, I'm sorry. I know.
I love you.
I love you too.
But why?
Babe, I'm sorry. See, níwájú Ọlọ́run àti ènìyàn, mi ò ní parọ́ fún ẹ tí ò bá nídìí. Mo fẹ́ mọ bó ṣe nífẹ̀ẹ́ mi, mo dẹ̀ ti mọ̀.
Toby, you. What am I even saying? Is your real name even Toby?
My real name is Toby. I didn't lie about it.
I don't even know what to believe anymore. I don't know what to believe anymore. Why will you do this to me? Why?
Ọláyínká, má bínú. Má bínú.
Oh my God.
Ìfẹ́ tí mo ní sí ẹ náà ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Because I want to know how much you love me. But Now I know.
You don't.
I know.
You don't love me. If you love me, you would have trusted me. You would have told me everything. I told you everything about me. So you lied to me.
Ọláyínká, I'm sorry. I'm sorry.
Please, please, don't touch me. Don't.
Ọláyínká.
Toby is rich. Ọlọ́run kẹ́ bọ̀bọ̀ ẹ̀. Tó bá disguise péyàn tí ò lówó, o ò lè blame ẹ̀. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Kò sí ọkùnrin kankan tó fẹ́ gbé egun eléegun sílé or tó fẹ́ ṣe mistake. Ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn. And this guy, ó possible kó jẹ́ pé ó ti go through a lot when it comes to this love ish. So you can't blame him. And èmi dẹ̀ feel pé ó rí ẹ bí èèyàn tó love òun truly. Ó dẹ̀ rí ẹ bí èèyàn tí ò nífẹ̀ẹ́ òun torí owó.
No, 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 please, babe. This guy does not love me. Tóbi bá love me, no ma trust me, man. He's a betrayer. Yes.
No, he's not a betrayer. Strategy ni bọ̀bọ́ yẹn ló fún ẹ. Ṣé o mọ̀ ni? Ṣé kò bá wọn obìnrin máa ń lo undercover method láti fi discover obìnrin tó bá fẹ́? Just for him to know if you are a good person or not. He's not a betrayer.
Wo ọ̀rẹ́ mi, gbogbo yín náà lẹ mọ̀ pé mi ò like kọkùnrin kó máa show off, especially láti máa fowó entice àwọn obìnrin. So this guy loves you. If he doesn't love you, kò ní padà wá pòun fẹ́ fẹ́ ẹ. Ó fẹ́ fi ẹ́ ṣe aya ní, ọ̀rẹ́ mi. So you go back home to your man. Wọ́n ní nǹkan tá a bá fi sílẹ̀ báyìí.
Òun lẹnu ewúrẹ́ ń tó.
Láti kékeré títí tí mo fi dàgbà, mi ò experience real love rí. In fact, ó burú sí i nígbà tí mo dàgbà, tí mo wà well established. Anytime tí n bá kọ ẹni ìfẹ́ sí obìnrin àbí tí mo rẹ́ni tó wù mí, they don't love me back but my money and what I have to offer. Ìdí nìyí tí mo fi wá dàbí ọgbọ́n, because I just want to know your true intention and if you truly love me for who I am, not for what I have.
But you should have trusted me. I trust you with everything. I told you everything about me. So why?
I know, and I'm sorry. Now I know better.
No, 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 no. This is not the Toby I know. This is not the Toby I know. You broke my heart. I can't.
Babe, I know that I've done bad to you, but I'm sorry. Mo kàn fẹ́ mọ̀, mo fẹ́ mọ èrò ọkàn ẹ sí mi ni.
Tó bá jẹ́ pé o love me ni, Toby, wá trust me now. Oh, trust me.
I trust you now. That's why I'm here. Ìdí ni tí mo fi mú flower wá fún ẹ, just to show that I'm sorry and that I love you. Please.
Oh, just calm down, babe. No. Ọmọ àwọn ò ní bínú náà ní jọ.
Babe, you understand now.
Tóbi ṣe wá síbí báyìí, kò ṣe ẹyin wá o.
I'm sorry.
Jọ. Sorry, sorry.
Babe, I'm sorry. It won't happen again.
See, I don't know. See,
Babe, please.
I don't even know you anymore. Mi ò mọ̀ ẹ́ mọ́, Tobi.
This is me. This is me. Gbogbo nǹkan tí mo sọ fún ẹ náà ni. It's still me. I have nothing else to hide. Please. Má bínú, jọ̀ọ́.
Second chance.
Please.
Please. Jọ̀ọ́, jọ̀ọ́.
I don't even know what I'm getting into.
You're getting into love, you're getting into affection, into togetherness. Mi ò ní fi nǹkan kan pamọ́ fún ẹ mọ́.
Please Don't.
Ever. I promise. I promise.
Please, just give him the second chance.
Jọ̀ọ́, please, baby. Thank you. Thank you so much. And to prove my love to you, I have a surprise for you.
Surprise.
Yes. Can you close your eyes? Just close your eyes.
Okay. Am I open now?
Yes, baby. You can open.
Oh my God!
Babe, I have always loved you. And babe, I know that I have offended you. But I want this to be a symbol of our love. Because mi ò ní fi nǹkan kan pamọ́ fún ẹ mọ́. You will always be my partner.
Please don't.
For this singular reason. Will you please marry me?
Oh my God. Oh my God. Are you for real?
God, ọ̀rẹ́ wa lucky. Just say yes, please say yes. For me that.
I don't know, this is too fast. I don't know. I don't know. I'm confused.
Say yes. Say yes.
Oh. I don't know. This is just too fast.
I know, just say yes, baby. I love you.
I love you too. Yes! Yes! Yes!
Ọ̀rọ̀ yín yé mi, sir. Mo understand. Eh. Oh, okay. Okay. Eh. How soon? Yeah, you're right. I understand. Kẹ́tẹ̀ wá máa wò ó. Èmi gan mo ti ń look forward pé ah, ìgbà wo lẹ máa dé, ìgbà wo lẹ máa dé. It's been a while. And I'm sure everybody will be happy to see you, including myself. No problem. Anytime.
All right, sir. Okay, sir. Okay, sir. Regards to everybody back home. All right, sir. Ah.
Màámi, ẹ má sunkún mọ́ ọ. Ojú ẹkún wa kọ́ rèé. Ojú pé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Ọláyínká, ẹkún ayọ̀ ni.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ọjọ́ rírí jẹ́ ọ̀kẹ́rẹ́ mi, ẹ̀yin ni mò ń rí. Ọjọ́ tọ́kẹ́rẹ́ mi náà dẹ̀ pèbí sùn, ẹ̀yin náà ni. Màámi, ẹ má sunkún mọ́. Kò wá lè dá fún mi tán báyìí kí wá ní mi ò mọ̀ yín mọ́. Màámi, ẹ̀yin ni mo fẹ́ kí wá jókòó sórí àga màámi. Kí wá rọ́pò bàbá mi, kí wá rọ́pò ìyá mi. Kò sí anybody tí mo ní àfi ẹ̀yin nìkan náà ni. Ẹ̀yin nìkan ni mo ní. Àmọ́ mo wá fi Ọlọ́run bá bẹ̀ yín, màámi. Mi ò fẹ́ jẹ́ kí bọ̀dá mi gbọ́ sí wedding ẹ jọ̀ọ́. Mi ò fẹ́ rí wọn bẹ́ẹ̀. I don't want to see him. Ẹ jọ̀ọ́.
Láíláí, Ọláyínká.
Màámi rán.
Èmi àti ẹ̀gbọ́n mi a ṣetán àti dúró tì ẹ́. Àmọ́ ipò Olúwaṣẹ́gun yẹn, ẹnìkan kì í fawọ́ ẹ̀ ṣe gbẹdú o. Ó wà láyé, ó wà láàyè, òun ló máa ṣe bàbá fún ẹ.
Màámi, kò lè ṣeé ṣe. Ó yé yín.
Ah, mo ló máa ṣe ṣe, Yínká, ó máa ṣe ṣe.
Màámi, má sunkún.
Ṣé dandan ni kí ará àtàmọ̀ tó ṣẹlẹ̀ nílé wa ni? Àti pàápàá, Ọlọ́run ti dá ẹ láre, Ọláyínká. Ọlọ́run ti dá ẹ láre, kí ló tún wá fẹ́?
Ẹ mọ orí èèyàn tí bọ̀dá mi jẹ́. Èèyàn burúkú ni.
Tó bá ṣetán àti babẹ̀ jẹ́. Wọ́n tí ẹni tó gun ẹṣin tí ò bá ronú lápé kò yẹ kóun gun ẹṣin ní gòkìgùn, ẹṣin pàápàá ronú débi pé ṣe ni kóun dá a mọ́lẹ̀ nídàkúdà. Fi ọkàn ẹ balẹ̀, tó bá lóun fẹ́ bàjọ́ náà jẹ́, tá a bá tì wọ́n lé ńkọ́, tá a fi parí ìgbéyàwó. Ìwọ jẹ́ kóun ṣe hùwà tìmú ẹ̀. Níjọ́ tí mo ti ń bẹ́ ẹ sọ̀rọ̀, mi ò rò pé mo tì ẹ́ sí kòtò rí o. Àmọ́ èyí tí mo bá ẹ sọ yìí, mo ń sọ ọ̀rọ̀ ní orúkọ bàbá ẹ. Èmi kọ́ ni mo dúró, bàbá ẹ ló dúró, èmi ló ń rí. Bí mo ṣe fẹ́ nìyẹn. Jẹ́ kí Olúwaṣẹ́gun jókòó ní ìjókòó bàbá. Jẹ́ kí èmi àtẹ̀gbọ́n mi náà jókòó ká wà bẹ́ẹ̀ nípò pé ìyá ni wá, bàbá ni wá, bó ṣe wù mí nìyẹn. Mi ò dẹ̀ fẹ́ kó kọ̀ sí mi lẹ́nu.
Bó ṣe rí láti fi sí ibo etí kì í, how many inches ló máa jẹ́?
Ẹ ká pèlè 3 inches.
Ká pè ní?
Ká pèlè 3 inches.
Kí ló tó wá pè tàbí three tẹ́lẹ̀?
Ọkàn mi, ẹnu mi ni. Ẹnu mi yàtọ̀ sọ́kàn.
Gbà lọ́wọ́ ẹ̀, gbà lọ́wọ́ ẹ̀, má worry, wọ́n lọ fojú sí o. Gbà lọ́wọ́ ẹ̀, wọ́n máa kọ́ tó bá wọ̀n. Máa kọ́ tó bá wọ̀n ọ̀sùn mẹ́yìn. Kò sí tó mọ̀ ṣe, àfóúnjẹ, ó jẹun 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 títí tí ọpọlọ ẹ kú.
Mo bá wọn kò sọ sókè o.
Well done.
Kọ 18 inches.
Well done, well done, well done. Onínàbí onínìkùnrin. Ọmọ tó jápa, ọmọ àlè, ọmọ ọ̀rọ̀ kíran. Borúkọ ẹbí jẹ́, borúkọ ìyá jẹ́, borúkọ bàbá jẹ́. Ìwọ sá lórí ní wèrè lọ. Ó ṣe òṣèlú látijọ́ ìní wà wọ́ kiri. Orí ẹ dàrú fún nǹkan, orí ẹ bàjẹ́ fún nǹkan tó ṣe yẹn. Mò ń bá ẹ sọ̀rọ̀ gbẹ́nu sí létí. Ìgbà tó wá sọ fún kí ló fẹ́ ṣe, ó máa nà bọ̀dẹ́ àrí. Wo nǹkan tó tẹ̀lé, òun rẹ̀ bí estate gate yìí. Wèrè ẹ dàbí garage wọn tó yẹ kó máa ṣe máa ń sànù club, òun gbọ́ ọmọ kiri. Ìwọ jí ọmọ gbé látijọ́ yìí, èmi ò rọ́mọ, ó wá dúró òun wèrè, orí ẹ ti bàjẹ́ fún ẹ. Ayé kọ́sọ́mọ̀ máa kò ní dá fún kọ́sọ́mọ̀, ayé kọ́sọ́mọ̀ máa Tí bá gba ilé ẹnu mi yá wọ́, ẹnu tí ń ga wọ́ sẹ́yìn.
Àgbàlagbà kí wà lọ́jà kúrẹ́ ọmọ tuntun.
Ṣẹ́gbọ́n tí bá fún ní ẹ̀bùn láwùjẹ. Ó dà fún ní ẹ̀ bàjẹ́.
Tí o ni.
You are very stupid. Who are you? Kí ló fi rẹ̀ sùn? Hey! Well done. Ah, well done.
Are you out of your mind or something?
Nice one. No, no, madam, that is wrong.
Kí ló wrong?
It's an embarrassment to my person and my office. With my educational qualification, my shoe size, marital status, and then level in this company.
Sí ọ̀gá. Will you just shut up?
I can shut up. I know what I'm saying. Mi ṣe bẹ́ẹ̀ sí customer ni. This particular idiot is a kidnapper ni. Àbúrò mi tó bí tẹ̀lé mi ni mo ti wá tipẹ́, mo ti lọ radio station, mo ti pọlọ́pàá, mo ti lọ lórí ìròyìn, mo ti lọ gbogbo ẹ̀mí orí. Bọ̀bọ́ ìdẹ̀ jí gbé. Ọlọ́wọ́ bá mi mú kidnapper, ó mú wọlé, ó rè kó tó lè tó láṣẹ.
Ṣẹ́gun, shut up!
I can't shut up. I know what I'm saying.
He's our boss!
Say what?
It's the chairman.
Ah! Ẹ káàbọ̀, sir.
Chansa.
You are welcome, sir.
With due respect.
That's your boss.
Bra. Ah, ó tiẹ̀ ti dá báyìí.
Tí o tó tán báyìí, tó tán báyìí.
Olóní bí wa.
Ó tán bí ó tán o, aláṣejù tẹ.
You see?
You're fired.
Yes. No, yeah. You say what?
You heard me. You are fired.
Amen. You can't ever be bẹ̀ wọ́n ni.
Ọ̀gá.
That's my in-law. You know, àbúrò ẹ̀ tó bí tẹ̀lé mi láyé. No, that's my in-law in case you don't know. Yínká, báwo ni? Pẹ̀lẹ́ kún ni. Ọ̀gá. Ah, àbúrò. Yínká.
Ex supervisor.
Ẹ̀dùn Supervisor.
Peter. Ex supervisor.
Ẹgbẹ́ wo máa ń lọ.
Yín lọ, yín lọ.
Ó di gbére ọjà ní iná kó. Ó di gbére ọjà ní iná kó. Ó di gbére o. Ọ̀dà láníra. Látọ̀nù dọ́ọ̀nù. Mo lọ́lẹ̀ yóò ní dé ọlọ́run tó láyé. Ọlá Mẹ́ka, ọlá Mẹ́dínà, ọlá Kàábà, ọlá ẹni ńlá, ọlá àfàmì bó ṣe ń lọ.
Mo sọ fún ẹ, mo ní tí kóńkó bá fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, o ò gbọ́dọ̀ jorí ìmàdò, but ó fúnrígá, ó jorí ìmàdò. Tó o bá wá jorí ìmàdò, o ò gbọ́dọ̀ dáwùjọ kù mọ̀. O tún ṣe bí ẹni pé orí ẹ le, o dé àwùjọ gbóngbó, o wá dá àwùjọ gbóngbó tán, mo tún bí ẹ pé ṣé o lè mọ wá rẹ. Look at yourself. Mo kọ́ lórí fún ẹ, mo lù ú lílù fún ẹ, mo pa lówe, o ò gbọ́ sí mi lẹ́nu, o wá fi ìwà ọwọ́ rẹ̀, o fi lé àbúrò ẹ̀ síbi oríire ẹ̀. Àbúrò ẹ̀ ti wá jẹ ọ̀gá lé ẹ lórí. Ṣẹ́gun, gbogbo ẹkún tó ń sùn yìí, gbogbo bó ṣe ń faraya yìí, ká ní pé o ti gbọ́ sí mi lẹ́nu ni, you won't find yourself in this position. Ó mà ṣe o.
Sórí ìwà ìkà, ìwà èmi nìkan nìkan rí, èmi nìkan ní káwọn òbí wa nífẹ̀ẹ́, ó ló jẹ́ kí n ṣe gbogbo nǹkan tí mo ṣe.
Darling, ẹ má bínú.
Kí ló wá dé tó pẹ́ tó yìí?
Ẹ má bínú, mo sáré ṣe nǹkan tí mo gbé kaná ni.
Ìyàwó mi, kí ni nǹkan tó fẹ́ sọ tó ló lé tó yẹn? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní kò le.
Okay.
Nǹkan tí mi àti ti jọ ń sọ tẹ́lẹ̀ ni.
All right.
Nípa ọmọ mi, Ọláyínká. School tí wọ́n ṣe open sí ẹgbẹ́ wa ń bì báyìí.
Yes, you said.
You know pé mo ti ń complain for a while pé mi ì láì bó ṣe máa ń lọ sọ́nà tó jìn.
Yes.
Sometimes tí n bá sí ndé báyìí, ó máa dé, ó máa dó síta ẹ̀hún understand nǹkan bẹ́ẹ̀ yẹn. But now, Ọlọ́run dẹ̀ ṣe pé wọ́n ti fẹ́ open school. Mo lọ síbẹ̀, mo lọ make inquiry. Wọ́n dẹ̀ yẹ kó yé mi pé òye báyìí la máa san, bá ṣe máa gba uniform, bá ṣe máa ṣe gbá. And thank God kò dẹ̀ wá sí on high side.
Ṣòrí love, nílé ayé yìí, ìwọ náà mọ̀. Gbogbo nǹkan ni mo fi ṣeré. Ọ̀rọ̀ ọmọ mi ò fi ṣeré o.
I know.
Now, nǹkan tó ní láti ṣe lákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan wà tó jẹ́ iṣẹ́ ọkùnrin, àwọn kan wà obìnrin ló máa ṣe. Ìwọ lọ́bẹ̀, èló ni gbogbo iye tí gbogbo ẹ̀ bá jẹ́, jẹ́ kí n mọ̀. Kò sí iye tí mi ò lè ná lórí ọmọ mi.
I know.
Ah!
I know.
My baby girl, come.
Come, come, come.
My baby. My Baby.
Daddy's girl.
Oh. Ẹ ṣùgbọ́n nǹkan tí mọ́mí ẹ sọ ń sìn, ò ní lọ sí school tó jìnnà mọ́. Mọ́mí ẹ ti jẹ́ kó yé wa pé bí ilé kẹta síbí ní school tó máa máa lọ. Mi ò kàn fẹ́ stress fún ẹ. Hmm? That's my baby.
Thank you, Daddy.
That's my baby.
Kí ló máa ṣe lójú yẹn?
Ẹ máa wò ó. Yínká ò dẹ̀ ṣe mí o. Kọjá wípé when I needed the fatherly love, when I needed the parental love, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n shift kúrò lórí mi tí wọ́n gbé sórí Yínká. Kí ni wọ́n bí Yínká sí? Èpo ẹ̀gúsí mi dohun àìjírí. Wọn ò tiẹ̀ kẹ́ ẹ̀ pa mi. Tí n bá fẹ́ ilé yìí, wà ní Ṣẹ́gun dúró. Já ṣe ti Yínká.
Tí n bá tún ní mo fẹ́ tọ̀hún, Ṣẹ́gun ò dẹ̀ ní sùúrù, yá ṣe tàbúrò ẹ̀ náà jọ. Ṣé mi ò kì í ṣe ọmọ ni? Ṣé mi ò deserve attention àti care?
Ṣẹ́gun.
When our parent died, wàá pinnu lọ́kàn mi. Now, èmi náà dúró mọ́. I want to dictate the pace. I want to be the commander in charge.
Ṣẹ́gun, Ṣẹ́gun, I understand you. Ọ̀pọ̀ ìgbà, àríyàwó kọ̀yálé ní ọ̀rọ̀ àwọn ọmọ ènìyàn. Ìyàwó tó fẹ́ ọkọ, tó nífẹ̀ẹ́ ọkọ dénúdénú, tó bá ti di wípé ó ti ń bí ọmọ ẹyọ kan, gbogbo ìfẹ́ tó ní sí ọkọ á divert ẹ̀ sórí ọmọ tó bí. Jẹ́ ká tí wọ́n á gbà wípé ó ṣe nǹkan tó dáa, ṣèbó ti divert ìfẹ́ sórí ọmọ. Tó bá tún bí kejì, ìfẹ́ tó ní sí ọmọ àkọ́kọ́ á tún gbé sórí ọmọ ẹlẹ́ẹ̀kejì. Unconsciously, wọ́n create hatred láàrin ẹbí. Ṣẹ́gun, òkè tí ẹ gbàgbé ìbòsí, ó dé gbá alátẹ, ó ká owó lórí. If I will be truthful with you, you shouldn't have gone that far. You showed nothing but hatred towards your sister. But then, àárín ọmọ ìyá méjì ni. I want you to meet your sister and make amendments. Correct everything you've done, all your mistakes. And I hope everything will be corrected. Every of your mistakes. Man up, brother. Man up. Meet your sister. Talk to her. Pastor.
Thank you.
Pastor.
Ọmọ ìyá mi, don't treat me like a piece of rag. You are the one I'm looking up to. You should be my role model. Don't make me look like a fool. I'm a full grown-up girl. Don't trample.